Oh, my dear.
My love.
Adúpẹ́ fọlọ́.
Alhamdulillah.
Adúpẹ́ fọlọ́. Lẹ́yìn Ọlọ́run, kò sí nǹkan mìíràn tó fẹ́ fọpẹ́ fún lẹ́yìn Ọlọ́run.
Ọlọ́run lẹ́yìn ẹ̀, òun náà tún ní, òun náà tún ní, òun náà tún ní. Ọlọ́run náà ni.
Tí Ọlọ́run bá ti ràn lọ́wọ́ dé level kan, ó mọ̀ tẹ́ kí ọkọ̀ ṣeré fún ṣá. Ó mọ̀ kọ́ guest pé ta ló yẹ kí ọkọ̀ ṣeré fún?
I don't know. I'm me good at guessing. Tani?
Ìyàwó ẹ̀.
Ah.
Because ṣé àwọn àbá Yorùbá yìí máa ń sọ̀rọ̀ gan-an. Wọn àtàwọn tẹ mú ṣàkọ̀tún, tẹ mú ṣàkọ̀sí. Ìṣàkóso ló kù. Wọ́n á wo ìṣàkọ̀tún àti ìṣàkóso yẹn, ọkọ àti ìyàwó ni.
Ṣàkóso yà. Ẹ́ bẹ́ẹ̀ ni.
Kí ló fẹ́ kí ṣe fẹ́? Ọlọ́run, nǹkan wà lẹ́, nǹkan wà lẹ́gàn.
Ọkọ mi. I love you more, you know that.
Má mọ lẹ́fún kan tó bá kéré o, ṣe pé èèyàn ńlá ni mi, òkè jẹ láyé mi.
Oṣé.
Fún mi ní nǹkan tó rí sọ.
Oṣé, olówó orí mi. Olówó orí mi, Saheed. Ọkọ mi. Me, I mean, I was thinking of maybe a supermarket.
Supermarket.
Salaam alaikum.
Àmì alaikum salam o. Ah, afẹ́nà lè jọ yẹn.
Mami.
Mọ́mì mi.
Alihamdulilayi.
Mọ́mì, ẹ rẹ̀ mi.
Alihamdulilayi. Alihamdulilayi Rabbil alamin.
Ah, no, ó sọ fún mi pé mọ́mì ń bọ̀ náà. Surprise. Mọ́mì, ọ̀rọ̀ náà.
Ẹ wò ó, kì í ṣe pé bíbá ìgangan ni mo wá.
Okay.
Mo wá sádùúgbò ni. Mo wá ní kí n wò pé bóyá ẹ máa wà lé àbẹ́ ẹ̀ ní sílé. Àmọ́ bí mo ṣe rí yín, In fact, inú mi dùn gan.
Yes, ma'am.
Alihamdulilayi. Alihamdulilayi. Alihamdulilayi Rabbil alamin. Inú mi dùn nítorí pé mo bá yín pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ayọ̀. Inú tèmi náà dùn.
Ẹ mọ́mì, ẹ̀yin lè bí wa. Èèyàn tó bá sọ pé ìyá ìyàwó òun ṣe ìyá òun, ẹni ẹ̀ ò gbọ́n ni. Oye, àwọn èèyàn máa ń pè mí ní Saheed Wonderful, ó ní má sọ wonderful. Ẹ máa ní Saheed Mr Wonderful. Ṣé ní wonderful yẹn, Ọlọ́run gan ni wonderful. But Mr Wonderful yẹn, Ọlọ́run create jáde láti ibi kan.
In fact, èmi náà ti rí wonderful yẹn. Bí mo ṣe wọlé, mo rí i pé ilé Mr Wonderful ni mo wà.
Ah, mummy, ẹni tẹ́ wá bá wáyé, ẹ bá wá ní good morning. Ah, mummy, mo tẹ́ bá wáyé, happiness ni. Ah, mo fẹ́ ṣe ọkọ̀ fún yẹn, tẹ́ ní gbàgbé. Ah, my dear,
Hi, darling.
Ìyá ìyàwó ẹni ìyá ẹni ni. Fún ẹni tó bá mọ yìí, because Yorùbá ní ẹni tó bá mọ yìí rọra ń ta fún. Ah, ẹ̀yin máa mọ, mummy wa ní ẹni tó bí sílé ọgbọ́n tó dàgbà sílé ìmọ̀ràn. Ó fi lè ṣe bùgbé, ṣé tó gbọ́n la máa ní òní gbọ́n láàrin àwọn ọlọ́gbọ́n?
Allah.
Àbí tí mọ̀ la ní òní mọ̀ láàrin àwọn onímọ̀?
Allah.
Àbí tí òye la máa ní òye ibi táwọn olóye fi kalẹ̀ sí?
Allahu Akbar.
Ah, mummy, ẹ láàrin ọ̀sẹ̀ kan, mo fẹ́ kẹ́ wo nǹkan tó wù yín. Anything tó bá wù yín, mọ́dé àti gbé. But ṣá o, ẹ má ná sí plane, ẹ má ná sí jet. But anything tẹ́ ẹ mọ̀ pé ó heavy tó ṣe gbọ́ létí, ẹ sọ fún mi.
Ọkọ àbíbá. Ọkọ àbíbá.
Saheed ní ọ̀fẹ́ ṣe mo ṣe ń dùn mí.
Ẹ dúró o.
Gbọ́dọ̀ máa dùn mọ́ mi náà nù because ìyá rí ló bí ọmọ àlùbáríkà.
Mr. Saheed Wonderful. Tí n bá gbọ́ nǹkan tẹ́ wí dáadáa, ẹ ní kí n béèrè nǹkan tí mo fẹ́ láàárín ọ̀sẹ̀ kan.
Yes, ma. Wàhálà. Bẹ́ẹ̀, but ẹ má nà ọmú jet, ẹ má nà ọmú plane. Ẹ yẹ gbogbo tó kù àpọ̀lọ́ nǹkan.
Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mà ṣeun.
Alhamdulilayi rabbil alamin.
Lágbára Ọlọ́run, ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣílẹ̀ tẹ̀.
Àmín. Àmín.
Ìṣesí yín, ìwàsí yín kò ní báráyé nù.
Àmín.
Ah, ọ̀dà kò burú, láìpẹ́ láì jìnnà, èmi náà máa béèrè nǹkan tí mo fẹ́. Àmọ́ mi ì wá fẹ́ pẹ́ torí mo tún ṣì ń lọ síbì kan kí n tó délé.
Ọ̀kẹ́ wa tó lọ ẹ̀.
Torí pé inú ayọ̀ tí mo bá yín, mi ì fẹ́ dá dúró ibi tó wà. Mo fẹ́ kí fàájì yẹn kó máa lọ.
Kó tó rise up.
Ẹ jẹ́ kí mi tètè máa lọ.
Ẹ ah, mummy lè lọ bẹ́ẹ̀. Bá mi ó bá wọn ní ọkọ náà.
Ẹ ṣé kí n fún wọn ní wine? Mami.
Èmi ò mu tajútajú.
No, mummy, ó tún lè kan special ni. Èyí tí mo ní pé àlàyé ló ní, àlàyé lè ṣe fàájì. Kan fún mummy kan bá ṣe fàájì ni.
That one is not alcoholic. Mami.
Ṣé tí yàn bá ní malaria àbí yàn bá ní rí fún àbínú ọrùn, tó bá mọ wáìnì tí mo ń sọ, ara rẹ̀ máa balẹ̀.
Irọ́ ni o.
Ṣé òyìnbó tó ṣe wáìnì yẹn, ó ní ọ̀kan tó fi sí. Ọlọ́run ló yí kò yé yàn.
Èmi ò lè mí léyìí tán.
Àmọ́ mi kò ṣe kúndùn mú un díẹ̀ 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 ẹ̀mí tí yàn bá.
Mami, ẹ máa mú lọ.
Kí má gbé lọ.
Kọ́pẹ́ ní mọ́ mi.
Wá bá mi wá láìlọ́n kan.
Dandan ni.
Tí màá gbé sí.
Dandan ni ẹ. So ẹ ṣe wọn oúnjẹ ọmọ ẹ jẹ́ pẹ́.
Ó tọ́pẹ́, ẹ ṣé.
Ẹ ṣe wọn.
Jealousy, rọra jọ̀wọ́, rọra jọ̀wọ́. Owú jíjẹ, owú jíjẹ, ó ń bà fẹ́ jẹ́. Ó tún fẹ́ kẹ́, ó ń bà fẹ́ jẹ́. Fi sùúrù ṣe o. Bíbí ṣe, ṣe jẹ́jẹ́, ṣe sùúrù o, kò fọgbọ́n ṣe. Àsunkúrò jẹ́ o, ilé ní tú. Má joyè àsunkúrò jẹ́ òjò wú o, ẹkú òjò wú kì í dára. Ó máa ń
Èmi ni mo sọ fún ọkọ ẹ pé mo fẹ́ rí ẹ.
Ó jíṣẹ́ sà.
Ẹ nǹkan tí fẹ́ rí ẹ fún kò pọ̀, nǹkan fẹ́ gbẹ̀ ní fẹ́ gbẹ̀ mọ́, nítorí pé àgbàlá wa.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ti rí ìrírí ayé lọ́pọ̀lọpọ̀. Ìwọ àtọkọ ẹ ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ayé ni. Sórí ẹ̀yin méjèèjì, ìwà méjì tó fẹ́ bára wọn gbé ni, different ìwà méjì tó fẹ́ bára wọn gbé.
Yes sir.
Ṣé o mọ̀ pé kò sí kí àwọn ibì kan máa yọlẹ̀ àwọn ìwà kọ̀ọ̀kan, ṣùgbọ́n sórí ilé ayé yìí, a máa máa tolerate ara wa ni.
Bẹ́ẹ̀ni sà.
Ọkùnrin máa ṣe bí ọkùnrin lẹ́kọ̀ọ̀kan. Tó bá fẹ́ bí ẹnu, má hesitate láti wá bá mi pé ọkọ ẹ ṣe báyìí, ọkọ ẹ ṣe báyìí o, mo mọ bí ṣe máa bá wí. Ó ti yẹ. Sùúrù lobìnrin fi ń lòlé ọkọ. Tó bá rọ̀ wọn ìyá àgbàlagbà, àwọn ìyàwó wa tó ti dàgbà, tó bá pè wọ́n jókòó, tó béèrè lọ́wọ́, wọ́n á sọ fún ẹ nǹkan tójú wọn ti rí nílé ọkọ. Sùúrù ló máa máa ṣe pẹ̀lú ẹ o, títí tó ìyá ayé máa fi yé òun náà. Ó ti yẹ ẹ. Nǹkan tí mo ní bẹ́ẹ̀ sọ ni pé kó máa ṣe sùúrù. Ó ti yẹ. Mi ò fẹ́ kẹ́ ẹ já, mi ò dẹ̀ fẹ́ kí ẹ sọ di agídí. No, ẹ bára yín kalẹ̀.
Ẹ ṣé sà. Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa sà.
Yà, kò sí Àmín, àmín, àmín.
Ikú ò ní pa yín fún wa.
Àmín.
Ẹ dàgbà rọmọ.
Àmín.
Mummy, ó yẹ pé ilẹ̀ wa ó yà mí lẹ́nu, kò ń ṣe ilé ẹ̀kẹ́ wà.
Ẹ lóòótọ́, kì í ṣe mi ló yẹ kí n wá, àmọ́ òpè ni ní ṣọlá. Nígbà tó ti lè wá mi wá bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta tó ò ti bá mi yẹn, ẹ̀tọ́ tèmi náà láti pa ẹ́ lẹ́sẹ̀ dà, òun ló jẹ́ kí n wá.
Mummy, Kí n wá lẹ́ẹ̀mẹrin márùn-ún, ó tẹ́ mi lọ́rùn.
Ṣé o sì?
Òrùlà náà ṣe ní ilé ojú tèmi, ìyá ìyàwó ẹni ìyá ẹni ni. Ó ti yé.
Gbogbo kan ṣoṣo náà.
ẹ̀ bá yín sọ Kẹ́kọ̀ọ́ bá ń wá adjustment sí ọ̀kan ni n tó ṣe láàrin mi àti ìyàwó mi ni.
Ẹ Àbíbá, kí ló tún ṣẹlẹ̀?
Mi wàhálà yìí bá pọ̀ jù. Ṣẹ́dá àyíbá, wàhálà yìí bá ti pọ̀ jù. Àyíbá ti bá ìwà ẹ̀ débi pé mi lè bá sọ̀rọ̀. Má ṣe lè mọ́ àtúnmílẹ̀, má ṣe lè mọ́ àtúnmọ́mú mi. Wá wò pé mi ò fẹ́ issue tó ṣe pé ó máa ṣe láàrin mi àti ìyàwó mi tó bú ara nu compound máa dá sí pé ẹ ṣe sùúrù o, ẹnìkan tá bá padà yanjú ọ̀rọ̀ yẹn, ojú ló fi máa wà ní compound.
Ìyẹn ò tiẹ̀ dá o, torí gbogbo aláǹgbá ló dinú délẹ̀, èèyàn ọmọ etí ní rùn. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló yẹ kéèyàn máa sọ jáde, àgàgà àárín ọkọ àtìyàwó, torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìdílé tàwọn náà ó lè burú jù tẹ́yìn fẹ́ sọ lọ.
Nínú compound tá wà yìí, wọ́n ní wọn kọ àtìyàwó kan tó bá nọra wọn. Mọ̀nítò ló kọ́kọ́ yẹn ṣẹ́rí ìyàwó yẹn náà kàríà ẹ̀, Ọlọ́run kò dí ìfi wọ́n fúnra wọn ní àtọkọ àtìyàwó. Wọ́n máa nọra káàkiri street lọ báyìí ni wọ́n á tún nọra wọn padà báyìí.
Ọlọ́run ò ní jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. Àbíbá lábìbá tí mo bá sọ̀rọ̀ ní tùbọ̀nùbí, tí mo bá sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyá sọ́mọ, kò gbọ́.
Gbogbo tí bá tán last time, kò gbọ́ ọkàn bẹ́ẹ̀.
Mi ò dẹ̀ fẹ́ bínú sábìbá ni o, nítorí pé bó ṣe wà yẹn, Kò ní níwájú, kò ní lẹ́yìn. Wọn náà ni mo fi ṣèkejì ara. Ejò, ṣé tí n bá wá bínú sí i, ṣé kò ní mọ̀ lára? Àmọ́dẹ̀ tí ń bà lọ bẹ́ẹ̀. Tí n bá bínú sí i, tí n bá bínú sí i, ìwọ gan wà bà bẹ̀.
Ẹ má ti bínú sí. Ẹ wọ, ẹ má ti bínú sí.
Bàbá mi.
Ẹ kò bá mi bá sọ̀rọ̀.
Bàbá mi.
Kó lè yí padà.
Tèmi ní kóró. Jọ bàbá mi. Bàbá mi, torí Ọlọ́run.
Babe. Gbà wo ló wọlé?
Wo, mo máa ti wọlé tó bí 5 minutes, mo kàn wá nulẹ̀.
Kí ló wá dé tó tiẹ̀ pè mí, tí ò tiẹ̀ jẹ́ kí n mọ̀ pé ti dé? Ò sọ kọ́kọ́ kan, jókòó síbí báyìí. Kí ló dé?
Mọ̀ bínú dúndùn ló máa mú rí ya. Ẹ inú mi ò dùn.
Báwo wá níbi tó wà lọ?
Ó tún béèrè. Mo nínú mi ò dùn. Ó ti mọ̀ kíbi tí mo lọ ò dá nìyẹn. Kẹ́hìn wáṣẹ́wáṣẹ́ láti jọ́ tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi, àdé ń dá ojoojúmọ́. Ẹ
Baby, ó mọ nǹkan. A ní jẹ́ kó sú wa, kó rẹ̀ wá náà ni. We keep on trying. Àdẹ̀tún ní dákẹ́ àdúrà, Ọlọ́run máa ṣe é. Ṣòrí, èmi mọ̀ pé kì í ṣọlẹ̀, mọ̀ pọ́pọ́ tí mo fẹ́ ò kì í ṣọlẹ̀. So a ní jẹ́ kó sú wa, kó rẹ̀ wá. We keep on trying, Ọlọ́run máa ṣe é.
Ṣebí wọ́n ló mọ̀ pé mo kì í sọ̀lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí mo wáṣẹ́ lọ, àwọn ò understand pé mo kì í sọ̀lẹ̀. Ẹ́.
Mo máa pray náà ni, àdúrà náà ni.
Àdúrà ni. Má gbà.
Ẹ̀yìn.
Má gbà o.
Ní sùúrù, tí wọ́n mo bá sọ̀rọ̀.
Àbíbá.
Màámi.
Jọ, kí ni nǹkan tó ń ṣe ẹ lórí?
Kí ni mo ṣe?
Ó dẹ̀ ń hùwà bíi pé ò tiẹ̀ mọ Ọlọ́run. Ó ń hùwà bíi pé kì í ṣe pé ìdílé àwọn tó ní ìgbàgbọ́ ló ti jáde.
Màámi, kí ló dé?
Kí ńlá ní?
Kí ni mo ṣe?
Ah, ah, tó jẹ́ pé ìwọ ìtọ́ bá lé ẹ sínú gbọ́, ò máa bọ́ sínú àwọn ni. Ìwọ àtọkọ ẹ, kọ́kọ́ ẹ tó sọ̀kan ó ti sọ méjì, kọ́kọ́ ẹ tó sọ̀kan ó ti sọ mẹ́jọ. Kí ni nǹkan tó ṣe ẹ gan-an? Ibo ló ti rí gbogbo wà pàlàpàlà tó hù? Ó jẹ́ ìròrí ara ẹ, kó bá rẹ sọ̀rọ̀, kó bá rẹ sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Àbí bẹ́ẹ̀ kọ́?
Màámi, ẹ ń sọ̀rọ̀ ń sìn, mo wọlé sẹ̀kẹ́yẹ kí n kọ́kọ́ fún yín ní nǹkan tẹ́ máa jẹ, nǹkan tẹ́ máa mú. Ẹ wá ń sọ̀rọ̀ Saidi. Saidi lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀. Saidi wá rọjọ́ fún yín bí màámi. Saidi wá rọjọ́ fún yín. Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ tèmi ná. Ẹ ní sì sọ̀rọ̀ Saidi. Ṣé mi lẹ́bi ni àbí Saidi lẹ́bi? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ màámi náà. Ẹ lè má gbèjà ọmọ ọlọ́mọ. Ẹ máa kọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́mi pé kí ló ṣẹlẹ̀ o? Then I will now explain to you. Ẹ sọ̀rọ̀ Saidi, Saidi.
Gbẹ́nu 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 sọ̀hún. Bẹ́ẹ̀ ṣe máa máa ṣe nìyẹn. Bó ṣe máa máa pariwo nìyẹn. Tó máa máa pariwo, tó máa máa fẹjú, tó máa máa rọjú. Àdúgbò, kí ni ṣe é ná? Ẹ̀ẹ́ tọ́lọ́ jẹ́wọ́ nìkan àbí?
Màámi, kò rí bẹ́ẹ̀.
Ṣé tọ́lọ́ jẹ́wọ́ nìkan ni mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ tó gbọ́?
Màámi, kò rí bẹ́ẹ̀. Saidi tẹ́ ń wò yẹn, màámi, Saidi tẹ́ ń wò yẹn, Saidi, ṣé mo pé mi ni mo fẹ́?
Ẹ, kí ló ṣe?
Ṣé mo pé nǹkan lè fẹ́? Èmi ni mo mọ̀ wẹ́, èmi ni mo lè ṣu mi mọ̀ mọ̀ tù. Mo mọ nǹkan tó lè ṣe, mo mọ nǹkan tí ò lè ṣe o. Tí Saidi bá wá rojọ́ fún yín, tẹ́ bá believe, èmi àti Saidi àjọ ń gbélé o. Èmi ni mo máa sọ̀rọ̀ Saidi fún yín, not the other way round, màámi. Ẹ kò tí ẹ máa gbọ́, ẹ máa listen sọ́wọ́ ẹnu mi. Nǹkan tí máa sọ fún yín ni kẹ́ máa gbọ́, ẹ má máa tẹ̀lé Mo ti gbọ́.
Wọ́n ní ẹ̀gbọ́n kankan. Mi ò tiẹ̀ fẹ́ gbọ́ kankan rárá.
Gbọ́, màámi.
Wọ́n jẹ́ kí n sọ kinní fún ẹ. Igi yóò da ayọ́ ná. Tọ̀wọ́ ò da ayọ́ kúrò. Ọjọ́ ọ̀nà ọbẹ̀ fẹ́ jiná o.
Màámi, igi wo náà ti yọ ọ́nà tẹ́lẹ̀?
Ṣé ọ̀rọ̀ tí ni?
Kí ni pé kí ni? Màámi, ẹ má lọ ọbẹ̀ yẹn o.
Kí n tún má lọ bẹ̀?
Ẹ má máa ń ẹ jọ tó lọ àtàbá tí ẹkọ máa flashback, ẹ máa gbé yàn lọ síbẹ̀. Ẹni ọ̀lẹ́gbẹ̀ẹ́ tẹ́ ẹ gbé mi lọ.
Ó yẹ kí n jẹ́ kí ọ̀nà sọ kí wọ́n kọ́kọ́ pọlọ ẹ̀ kó wálé. Ó dà yín pé ọ̀nà ọpọlọ ni.
Ẹ má lọ bẹ̀ yẹn jà.
Ó dà yín pé ọ̀nà ọpọlọ ni. Torí pé mo sì ń wá sí ọ̀dọ̀ ẹni. Torí pé mo sì ń dá sọ̀rọ̀ ẹni. Ìgbà tí ìbá dá sọ̀rọ̀ ẹ mọ́, tí mi ìbá wá sọ́dọ̀ ẹ, wàá mọ̀ nǹkan tí mo lè ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́?
Má bínú, má kì má kì.
Ó mọ̀ pé mi ní
Èèyàn mi.
Ọ̀rẹ́ mi, torí tí bá Àmín, àmín.
A ní yára wa.
Ọ̀rọ̀ Jẹ̀lílì ó ti sú mi.
Kí ló dé?
Mi ò mọ nǹkan tí fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́. Ó ń ṣe àwọn nǹkan kan tó dẹ̀ ń bà mí nú jẹ́. Kì í ṣọmọ kékeré mọ́. Ó dẹ̀ ti fẹ́ yàwó. Wọ́dún tó ti fẹ́ yàwó. Àgbọ̀pá, àgbọ̀pọ̀. Ìyàwó tó fẹ́ sílé, bóyá yẹn níṣòro ọmọ bíbí ni o, bóyá ọmọ tèmi Jẹ̀lílì ló ní ìṣòro ọmọ bíbí ni, kò yé mi. Mo dẹ̀ ti pè é several times pé kí ni problem ẹ̀yin méjèèjì? Ìyàwó ò lóyún, òun dàgbà lọ rèé. Èmi gan fẹ́ rí ọmọ ọmọ mi. Mo ti pè é, bàbá ò ṣáà ní bá ọmọ ẹ̀ ṣe pé àbí Òun náà ló máa ṣe nǹkan ẹ̀. Fáyà ìyàwó ẹ̀ dáadáa, jẹ́ ká róyìn kún ẹ̀. Irọ́ ni, irọ́ ni o. Jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kí wọn náà pè bóyá problem ẹ̀ tó ṣàlàyé fún mi, bóyá a lè ṣàlàyé fún wọn yọ kò yé mi látọdún yìí.
Sọ rí ibi tó bọ́rọ̀ dé òun dùn. Inú mi dùn pé o ní o ti bá a sọ̀rọ̀ kò sọ rí àwọn ọ̀rọ̀ àgbékalẹ̀ a gbọ́dọ̀ yànnà náà láàrin ara wa. Kí nìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ṣé ìgbà tí wọ́n sọ fún un, ó lówó òun bẹ́ẹ̀ ni, àbí ó ní òun ò fẹ́ tẹ̀lé nǹkan tẹ́ ìbá sọ?
No, ó kàn sọ kí n cool down, daddy ẹ cool down, wípé ó ṣì ń bọ̀, ọmọ máa wá.
Ó lè jẹ́ àwọn ẹgbẹ́ tí wọ́n jọ ń rìn, bóyá àwọn ní ọkọ̀ ń kọ̀ kúkọ̀ àbí pé kìnìún kan sọ á bá sọ̀rọ̀ náà ni, yọ gbà yọ gbọ̀ náà ni, àbí tí ọba gbọ́rọ̀ sí wọlé ẹnu tá lẹ́nu ní ìtí ọ̀fẹ́ lọ. Ojú ẹ rèé, ọmọkùnjọ́ mẹ́ta.
Mi ti mọ̀ pé ìbá ilẹ̀ wa.
Ìlà wa sọ wà dáadáa lẹ́rẹ̀. Ah, small body big engine. Ah ah, ojú ẹ rèé, ó tójọ́ mẹ́ta tí mo ti rí o.
Daddy, ẹ sọ̀rọ̀ ni.
Kí ló fẹ́ kí n sọ?
Ìgbà tí mo kí yín, mo rí pé ọ̀rẹ́ yín nìkan ló dá mi lóhùn, ẹ dá mi lóhùn.
Ọ̀dà káàbọ̀ ń gbà.
Bóyá ẹ má yẹ kí n pàkúta sí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, èmi máa wọnú ilé lọ.
Bẹ́ẹ̀ kọ́, àwọn àgbà wọn bọ̀ wọ́n ní tí ọba sí tó ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ìdédé iṣẹ́ n tó mú bàbá ẹ̀ tó fi ń ṣe báyìí sí ọ yẹ kí wọn náà kó ronú ara rẹ wò, kó rò ó sódà bẹ́ẹ̀ bí wọn náà ṣe wà yìí. Bàbá ẹ ó fẹ́ kó ń rí ìfun rẹ̀. Ọ wà láti yọ ọdún ìtẹ́tìjọ wà, ìwà àtìyàwó ẹ sì jọ wà, kò sí ẹyọ kan kan kí ọkùn ewu. Ṣé inú bàbá rẹ ó wà dùn sí? Bàbá ẹ rèé, òun bí ọ ni, ó sì fẹ́ rí ọmọ tiẹ̀ náà. Sọ wá dá bó ṣe wà, àgbàlagbà ní ọ̀wọ́ náà ti ń dàgbà. Sọ́sọ́pọ̀ ọmọ éèjì rẹ ni, sọ́sọ́pọ̀ ọmọ éèjì rẹ ni. Ìwọ náà wo ibi tó dàgbà dé, ó yẹ kí ìwọ náà ó ti ní ọmọ ńlẹ̀, kí wọn náà máa wò kọ́rọ́ mọ pè hánṣẹ́ ìdùnnú bàbá ẹ̀ nù.
Ẹ but daddy, èmi àti yín ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí àti mẹ́nu kúrò mẹ́. Kí ló dé tó ń sọ fún ọ̀rẹ́ yín? Mo ti ṣàlàyé fún yín pé medically èmi àti ìyàwó mi á wà okay. Àsìkò Ọlọ́run là ń dúró dè. Ọlọ́run ló máa ń sọmọ, èèyàn kan ló ń sọmọ. Kò sí èmi ni mo fẹ́ sọmọ fúnra mi.
Dúró ná, Jẹ̀lílì, ṣé ìgbà tó ń ṣe lọ́sọ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ o, ara ẹ làtọ́ wà o, ara ẹ lọmọ wà o, ìwọ ló mọ bó ṣe máa ṣe tó máa doyún o. Ṣé àtọ̀ òdọmọ ni àbí òkúbó ni ẹ? Tó o bá lè àbí ó lè pè mí, "Daddy, ara mi ò ń le," ṣàlàyé fún mi, má fi wá sí is coming àbí is.
Ṣé tí bàbá ẹ̀ ń sọ sóyè o?
Daddy, ẹ jọ, ṣé èèyàn tí ò bá tó bá jókòó bó só máa níyàwó ni?
Ó lè ní tíyàwó ẹ bá fẹ́ bò láṣìírí.
Má máa sọ̀rọ̀ èèyàn jáde, irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo ní jáde lẹ́nu rẹ̀ yìí? Ṣẹ́ni tó jókòó bó sólé ni ó lè níyàwó kọjá pé wọ́n jọ ń pákéjì ẹ̀ láàrin ara wọn. Yìí ó ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa sọ. Ìwọ náà rówó dáadáa náà, kì í ṣe nǹkan tó dáa. Wọ́n ní ọwọ́ tó ń dùn yìí ó kì í bàbá ẹ̀ aṣọ, èèyàn gbọ́dọ̀ sọ síta ni. Tó ti yọ nísìn, tó bá jẹ́ pé ara rẹ ní nǹkan wà, jẹ́ kí bàbá ẹ ọmọ. Tó bá dẹ̀ jẹ́ pé ara ìyàwó rẹ ló bá wà, jẹ́ kí bàbá ẹ kó mọ̀. Bàbá ẹ nìkan náà ló jẹ́ bàbá tó jẹ́ bàbá fún àwọn oníbàbá mi níbò mi ní. Kí nìkan tó ń ṣe ọ gangan sọ̀rọ̀, kí ló ń ṣe ọ? Tábà sọ wípé bá pé kíní bí ọdẹ fẹ́ mi ò fẹ́ kó ní ìgbéraga, má máa ṣe báyìí. Bàbá ẹ ló fẹ́ sọ̀rọ̀, olóbi ọ, olófẹ́ yẹ, olóṣì jẹ́ kí olóore ọ̀fẹ́ kó wọ paradíṣe láàyè àti màmá ẹ kó tó lóyún ẹ kó tó bí ọ.
Ẹ tẹ̀ dúró, Jẹ̀lílì, èmi ò mọ nǹkan tó ń ṣẹ̀yàn mọ̀ sí o tó fi jẹ́ pé ẹ tutù. Arúgbó ṣogeri o. Ìgbà kan ni mo wà ní èjì ẹ̀. Láyé ìgbà tèmi wà ní èjì ẹ̀, form three ni mo ti ń fún obìnrin lóyún.
O ti ń fún pàṣẹ.
Ọlọ́run dáríjì mi ni. Ó ti yẹ gbogbo títí form five Ìgbà tí màá fi jáde gan, obìnrin méjì ń lóyún pọ̀, mẹ́ta ń lóyún pọ̀ fún mi. Ọpẹ́lọpẹ́ ẹ bóyá àwọn òbí mi, àwọn gan ló ń sọ pé ó ti tó, kí ló dé, kí ló bí ọgbẹ́ ṣe wá ń ṣe díẹ̀díẹ̀, kò yé mi, kò yé mi. Ṣó yẹ ká túnṣe máa bá rú ìwọ sọ wípé kò fúnyàn lóyún fún wa, kò gbé wálé? Ṣé owó mi ò sí ni?
Ẹ daddy, ẹ̀yin náà lè máa bá mi bẹ̀ wọ́n. Wọ́n fún mi ní sùúrù, kọ́ fún mi ní time. Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run máa ṣe tèmi náà. Àsìkò ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tó ti bí, àsìkò tiwọn nìyẹn. Àsìkò tèmi náà dẹ̀ sì ń bọ̀.
Ọ̀rọ̀ tí ọ̀dà ní jáde nígboro ẹnu ẹ̀, ọ̀rọ̀ játijàti yànmọ̀yànmọ́ ló ń jáde nígboro ẹnu. Àsìkò kan wà, àsìkò kan ò sí. Àsìkò wo lè yóò lè bímọ? Lọ wá nǹkan ṣe sí nǹkan tí wọ́n ní kó ṣe ní kó wá nǹkan ṣe sí. Tó bá má parẹ́ ló wà, jẹ́ ká mọ̀. Tó bá náà para àyàwó ẹ̀ ló wà, ó jẹ́ ká mọ̀. Káwa mọ̀ báwo ó ṣe jáde, táwọn ó fi rìn sí. Kò síbi tá àti rí nǹkan. Eléyìí wáyé wáyé bẹ́ẹ̀ ni. Ó ń wò ní fẹ́ bẹ́ẹ̀ o. Ìgbà tí n bá tún gbọ́, tí n bá tún gbọ́ báyìí, ìbọn ọjà ni o. Ìbọn ọjà gidi gan ni o. Kì í ṣe pé má bẹ́ẹ̀ jà lẹ́nu. Ìkó kúkú bọ̀ ọ́, kúkú gidi, ìkó bọ̀ ọ́ lórí àtẹnu ni. Torí tó bá fẹ́ gbọ́ràn sí bàbá ẹ lẹ́nu. Máa lọ.
Ọ̀rẹ́ mi, wàhálà ti dé o. Wàhálà ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Má ṣẹ̀rù bà mí.
O báyìí ni o.
Kí ló ṣọkọ ẹ̀?
A ní ṣe ti bó lówó ẹ̀, kò sí ṣe lówó ẹ̀ mọ́. Ó dẹ̀ ti sọ mí síbi ẹ̀ káàkiri káàkiri, kò sí kọ́pì tí ò tí ì lọ nínú ìlú yìí. Ọ̀rẹ́ mi kò rí ṣe.
Mo ṣètòrí pé ọkọ ẹ̀ ń wáṣẹ́ ló wá fẹ́ pa mí, irú ti bà mí. Bó ṣe ń pè mí yẹn náà, iṣẹ́ láyà mi já pé kí ló ṣọ̀rẹ́ mi, kí ló ṣọ̀rẹ́ mi.
See, I'm getting to the top débi pé àti jẹun báyìí, jíjẹ mímu wa, ọ̀rẹ́ mi, kò easy rárá rárá rárá. Ó dẹ̀rọ tí ó rọ̀ àgbà tó sọ pé tá a bá rẹ ní bala ọ̀là òkè yá. Ó ní mo ṣe ní kéèké pé ọ̀rẹ́ mi mo jù torí ọ̀lọ́.
Bọ́ gbogbo ẹ̀ náà a máa fi sọ́wọ́ Ọlọ́run ni. Ọlọ́run ló máa bá wa ṣe.
Ọlọ́run yìí náà láti pé àṣẹ pé láti jọjọ owó náà ló tún sọ pé ló máa ṣe ṣe ìgbà owó ṣì sìn. Ṣó ṣe fẹ́ jẹ́ kí wọ́n máa bá ẹ gbogbo ìgbà kí wọ́n sọ pé ọ̀rẹ́ mi fún mi tọrọ kọ́bọ̀, ìyá mi tọrọ kọ́bọ̀?
Ọ̀rẹ́ mi, tó bá gbowó lọ́wọ́ mi, ó yọ sí mi lọ́rùn. Kò dẹ̀ sí nǹkan tó bá dínú ẹ̀. Bọ́ ṣó rí ní sùúrù, calm down ọ̀rẹ́ mi. Ṣó rí gbogbo ẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá wa ṣe. Gbogbo nǹkan náà, èyí tó dáa àti eléyìí tí ò dáa, ó ń fàdúrà. Má worry, má ṣiṣẹ́ ń pẹ́.
Wá ṣiṣẹ́ ń pẹ́.
Má ṣiṣẹ́ ń pẹ́.
Nígbà wo ṣé?
Ṣé bó ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi sìn ní máa mú fò, máa pa àwọn èèyàn, máa pa àwọn ọ̀rẹ́ mi, máa lọ rí gbogbo àwọn èèyàn. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ ká ríṣẹ́.
Ṣé kí ṣe àfọkànbalẹ̀ dìgbà owó ṣé ò tẹ̀lé fún mi time bí date?
Ìrọ̀lẹ́.
Ọ̀gá ò lọ́ọ̀bì kankan sẹ̀ ibi tá a yóò máa dàgbà sí. Mo ti sọ fún ẹ pọ́jà tájọ́ náà yànnà dalẹ̀ mi ò fẹ́ gbọ́. Fíìmù tájọ́ ọjà tájọ́ náà yìí àná dalẹ̀ ni, tọ́jà bá tú pàtẹ́pàtẹ́ ló máa kù.
Kí ni problem ẹ? Kí ni authority tó ní àtọ́dá láti ní kí má jáde? Wọn ò fẹ́ yàwó, fẹ́ yàwó ni. What is your problem? No, sọ problem ẹ fún mi. Tí ó bá yé èmi ó náà àwọn tó yé tá máa fọ̀rọ̀ lọ tó máa ṣàlàyé fún àǹkọ́ tàbí ṣe lé lórí. Àní lẹ́yìn ta ní authority láàrin ọkọ àti ìyàwó, ta la láṣẹ?
Ó ti ń lọ fà o. Ṣé pé mò ń wẹ̀ látàrọ, ó ti ń lọ fà Saheed ló ń lọ fà.
Èmi ṣàkíyèsí tí bàbá ọ̀nà Ẹ sọ fún mi náà.
Mo ti sọ fún ẹ pé ọjà tájọ́ náà yànnà dalẹ̀ ni. Ṣé ò gbọ́rọ̀ ni? Ṣé kò pọ̀ ni? Mo sọ fún ẹ, mo lọ́jà tájọ́ náà yànnà dalẹ̀ ni. Ìwọ sọ pé ní àwọn fámìlì mi. Má lọ bẹ̀yẹ mọ́ ibi tó ti lọ, ibi tó ń lọ yẹn ò lọ bí kan.
Ó fi problem náà.
Á fún ẹ problem. Ó tí ní problem o. Òun gbọ́ ló wọ́n dà wàhálà. Ó tí ì jókòó tó ò tí ì rí problem. Ṣé àwọn olódùkú tó fẹ́ lọ bá ń ta yẹn? Kí ló bọ́ fi ṣorí tí náà kí o ṣe? Ṣọ́dá tó mi ni. Dámi náà, ṣọ́dá tó mi ni. Mo ti sọ fún ẹ pọ́jà tájọ́ náà àná dalẹ́ ni.
Ọ̀n tí wọ́n bá dá tó ẹ wọn ò fọ́kùnrin problem bí.
Ọgbẹ́ni ọjà gẹ́rọ, ṣé tó bá tó mi máa sọ, ṣé mo já wèrè ni? Ṣé gbà tó fẹ́ mi mo ṣe ń ṣe mi? Ṣé mo já wèrè ni? Wọ́n lọ frustrate mi. You are frustrating me, you frustrate me, mo fẹ́ jí mi lóye, fẹ́ yà mí wèrè. Kí ló fẹ́? Kí ló fẹ́ gan-an? Kí ló fẹ́ tí mi fún ẹ?
Àyíbá.
Kí ló fẹ́? Kí ló ṣẹlẹ̀?
Àyíbá.
Kí ló fẹ́? Bàdá Saheed, kí lẹ fẹ́? Bàdá Saheed, kí lẹ fẹ́? Ẹ̀yin gan ẹ̀ nọ́mà.
Salamu alaikum.
Àbá alaikum salaam. Ọ̀bẹ ìpínlẹ̀ kan.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló lọ́wọ́ ẹ? Kí sọ ọ́ kẹ̀ṣà?
Kí máa Kí máa Mami, ẹ ra mà.
Mama, ẹ ra mà.
Mami, ṣe bó ṣe ṣe mi, ẹ bó ṣe ṣe mi. Mami, ṣe bó ṣe ṣe. Ó ṣe máa ṣe mí nìyẹn.
Mọ́mì.
Gbogbo ẹ̀rù burúkú sọ̀rọ̀. Asunkún ọjọ́ ilé ló fẹ́ tú. Mo ti wà bí tipẹ́. Mo wà lẹ́nu ọ̀nà tí mò ń gbọ́ gbogbo nǹkan tó ń bá ọkọ ẹ̀ fà. Ah, kí ni nǹkan tó ṣe é gangan náà? Sọ fún mi, ibo ló ti rí rádaràda? Ọwọ́ sọ fọ́pọ̀ ẹ pé kò ní jáde.
Níyàwó gidi.
Mami, wọ́n frustrate mi ni.
Ó frustrate ẹ.
Mami, wọ́n frustrate mi ni.
Mọ́mì, tí issue bá ṣẹlẹ̀, ẹni tó bá kọ́ lọ station, òun ni first complainer fọlọ́pàá.
Frustrate mi ni. Ẹ ṣàwọn station, kí ló ń sọ? Station àwọn àwọn ọjọ́ máa lọ. Ṣé àwọn iṣẹ́ tó sọ? Àwọn ìgbà.
Ó wọ́n sọ fún ẹ.
Mami, ṣe bó ṣe ń ṣe mí. Mami, ṣe bó ṣe ń ṣe mí. Mami, ṣe bó ṣe ń ṣe mí. Ó frustrate mi ní orí
Ṣé ó ti bá gbọ́ ojú fún ẹ? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan kó tó pè mí? Ìyẹn gangan ni mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ gbọ́ ná.
Inú mi dùn gan ní condition tẹ bá wà. Ṣé nínú condition tẹ bá wà yìí, kò ń ṣe nǹkan tó máa explain fún yàn. Bí o ṣe pé tó bá bá òun lórí condition yẹn. Mi ò gbádùn àbíbá láti tí o ti fẹ́. Wọ́n láì ti pọ̀ jù. Ìjẹ́ ìpín pé wàhálà àbíbá ti pọ̀ jù. Àwọn ọ̀rẹ́ mi kan wá, a fẹ́ lọ wo iṣẹ́ kan bí kan. Àìbá sọ̀rọ̀ ní fi bọ́ta nulẹ̀ o. Bọ́ sí compound báyìí, ibi táwọn èrò máa ń jókòó sí ìtàkẹ́ tó wọlé yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mọ́ta ìbá ṣiṣẹ́.
Kí ló ṣe?
Mọ́mi, ó jẹ́ ìdè bá fún mi, ó jẹ́ ilé mi lórí. Lójú òpó ìrànlẹ́ bẹ́ẹ̀, àtàwọn àjọ lọ́bì kan.
Ẹ ṣe sùúrù. Ṣé ó fi dòrò bu omi ni àbò gbé báfù?
Mọ́mi, complete bath láì bá ilé mi lórí.
Àwòsùnbí láyé.
Ah, mami, ẹ má lọ bẹ̀, àwùsù bí true ni. Mami, àṣù ó frustrate mi ni. Acid ni mo fẹ́ dà lé lórí. Yẹ́ wọ́n wọ́n bá ti máa fọ́ mi jọ òwe ó máa bẹ́lẹ̀ dá ilé. Mami, àwọn ṣe mẹ́yẹ̀ bọ̀ lápò mi. Ọmọkùnrin fẹ́ pa mí, frustrate mi.
Ọ̀rọ̀ àwọn ọmọ ṣe sùúrù. Bí ọ̀nà Àbíbá.
Saheed oníwò.
Ṣé Àbíbá tí mo Saheed.
bí Tàbí sùúrù mi lọ́nà gan. Tọ́kọ ṣé wọ̀ mí? Èmi Saheed.
Mami, ṣe bó ṣe.
Wọ́n náà ló lè.
Ọmọ ẹgbẹ́ ṣe àti Mami, ṣe bó ṣe fìyà jẹ mí.
èṣù pọ̀ nílẹ̀ gan
Ṣe bó ṣe fìyà jẹ mí.
Saheed.
Ojú ọ̀la mami.
Mo mọ̀ pé ọmọrogùn òun ló fẹ́ ṣekú pààyẹ́.
Ẹ̀bẹ̀ mọ́mi ìwù tó Má bínú.
Ti yẹ. Ẹ ṣe
Ọmọ tẹ sọ yẹ, mo kò tẹ sọ yẹ ọmọ orogun. Ìwà tẹ̀ ń kọ́ lọ́wọ́ yìí ń nà.
Ẹ ọmọ ẹ wo yé mi. Ó ti yé mi. Iṣẹ́ ni Àbíbá.
Ọmọ ẹ wo Màmí, ẹ má bínú torí ọlọ́ bàbá yìí frustrate mi. Mi ò lè sọ̀rọ̀ ẹ.
Àbíbá máa sọ̀rọ̀ jọ jẹ́ kí n sọ̀rọ̀.
Mi ì lè sọ̀rọ̀ ẹ.
Ṣé Àbíbá tí èmi bí leléyìí àbí wọ́n ti change ẹ?
Òun ló change mi.
Àbíbá.
Mami.
Mo mọ̀ pé wọ́n ti change ẹ.
Òun ló change mi.
Àmọ́ tó bá jẹ́ pé bàbá ẹ wà láyé, irú gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń fojú mi rí ò ní fojú mi rí. Ṣé sùúrù o, Saheed. Tó bá jẹ́ pé ọmọ ọkọ ni ẹ́ tí ò kì í ṣe ọmọ àlè. Àbíbá, mi ò mọ ibi tó fẹ́ gbé sí o. Àmọ́ tó bá ti kẹ́rù ẹ̀ jáde, àbí má wà jẹ́ kí n rí ẹ ní ẹnu náà lé mi. Má jẹ́ kí n rí pátá ẹsẹ̀ lẹ́nu náà lé mi. Saheed, tí ò bá lè ṣe bẹ́ẹ̀, á jẹ́ pọ́ máa lè ní.
Mami, mami, Mami.
èmi lọ.
Mọ́mi, ẹ ṣe mà. Right. Tí wàá rí àwọn ìyá tó wà responsible, àwọn ìyá gidi tó fi ń ṣe àdúrà.
Mo rò pọ́n ti yọ nǹkan lára ẹ. Ó mo rò pọ́n ti yọ nǹkan lára ẹ, ó dẹ̀ bílí pé nǹkan tí màmí ń sọ ó wá láti inú wọn. Ọ̀gbẹ́ni gẹ́rà, ọ̀gbẹ́ni gẹ́rà, Ọ̀gbẹ́rà tó
ọ̀lẹ́dẹ́lẹ́ lọ. Láàrin ẹ̀mí àti ẹ, ìjà sọ̀tẹ̀ ẹrù lé mi.
Ọ̀gá gẹ́rà tó lè ṣe nǹkan kan jọ.
Olúwa ti ṣe báyìí. Ọlọ́run ti bá wa ṣe. Mo ti gbọ́ ọkọ̀ ẹ̀ ríṣẹ́. Iṣẹ́ yẹn mi wàá mọ̀ bóyá wọ́n máa lè ṣe àbí wọn ò ní lè ṣe.
Ọ̀rẹ́, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ó dé mo bá ti ṣe need kíní láti jọ ọjọ́ yìí. Ó máa ṣe, kò sí iṣẹ́ tó kọ́ mi ò lè ṣe.
Nísòro rà, ó ló bá mi ríṣẹ́, ó wá ń béèrè bóyá mo lè ṣe àbí mi lè ṣe. Jọ tó tíyàn tí ò ní iṣẹ́ lọ́wọ́ tó máa sọ pé òun iṣẹ́ kan wà tóun lè ṣe àbí tí ò lè wọ́n tóun lè ṣe.
Ó yà mí
Láti ìgbà tí iṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi, ọpẹ́lọpẹ́ ìyàwó mi, òun ló ń bọ́ mi. Tó wá bá mi ríṣẹ́ kan sí, wọn á ń bi mí pé ṣé mo lè ṣe. Ẹni iṣẹ́ tó bá ti yàtọ̀ sí pé kéèyàn jalè, I'm ready to do it.
Àní ká ṣáà ti rí nǹkan fi sẹ́nu, nǹkan ti rí nǹkan fi jẹun jọ.
Ah, bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan. Ah.
Ok, kò sí wàhálà, but àdúrà kan ṣoṣo tá a máa gbà sí ibẹ̀ yẹn, k'Ọlọ́run jẹ́ kán gbà yẹn.
Màmá tún sọ̀rọ̀ báyìí, ó máa gbà.
Sọ fún ẹni pé ká lè máa ṣàdúrà.
Ó máa gbà. Ọkọ mi wà competent o, kò sí nǹkan tí kò lè ṣe bó ṣe ń wò yìí.
Àdúrà kan ṣoṣo tá a máa ṣe ní.
Àsùnkúròjà ilé ní tú, májòyè àsùnkúròjà òjò wúwo, ẹkún òjò kì í dára, ó máa ń túlé.
Ẹ wo, ẹ ṣàgbàdúrà, ibẹ̀ la ti dé ìkọlọ̀ jẹ́ kán gbà yín. Ẹlẹ́dàá yín kó rọ̀ mọ́. Ẹ rí i pé mi ní time. Mo kàn sáré fi time gbogbo nǹkan tí mo ṣe sílẹ̀ pé kí n sáré wá mú yín wá síbí bá. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ ká bá àtún pàdé o.
O ṣe gan, mo really appreciate gan, mo mọ̀ ọ́ lóore o.
Ẹ kú jókòó.
Ẹ ra sà.
Ẹ ra.
Yes, sir.
Ah, ojú yìí ṣẹlẹ̀ tẹ́ sọ fún mi lè.
Ẹni tí mo sọ pé màá mú wá fún yín. Àwọn ìṣe.
Ó lè fẹ́ rí bákan bákan, wọ́n ti bẹ̀rẹ̀ kọ́ là ń lọ, káwọn fojú George. Èmi tí mo ní kẹ wá ń fẹ́ràn nìyẹn lé oní reason. Because ilé ìtẹ́rù yìí ó lágbára díẹ̀. And bọ́kùnrin ti máa ń do case pẹ̀lú ṣe máa ń dẹ̀ because obìnrin ló nílé. My dear.
My darling.
This is Alhaja Fatima. Wọ́n jẹ́ tó nice, tó jẹ́ wà responsible gan.
All right.
Sọ́gbà táwa ti ń wá èèyàn tó fẹ́ bá wa ní department ẹ̀ mọ́ ẹ̀ pé ẹni tó wà responsible náà ló lè get èèyàn tó wà responsible fún wa.
Sure.
Ọmọ náà wọn níyàn kan bá ṣe dáadáa. Wẹ́ nítorí wá débẹ̀ mi ń ṣe pẹ́lẹ́ ìyàwó mi o. Ẹ̀mí ènìyàn wá kí àwọn náà rí. Àbí?
Ẹ ra mà.
Madam, ẹ káàsán ma. Yes, ma.
Inú mi dùn láti rí yín.
I'm so happy to see you so
Thank you, ma.
Ẹ Àwa ni Ọlọ́run ló tọ́jú gbogbo wa.
Ẹ kú tọ́jú wa.
Ṣé àwọn ilẹ̀ mú wa?
Bẹ́ẹ̀ni.
Ṣé rí? I was one that told my husband that we needed somebody tó máa bá wa ṣe kinní yẹn because of family problem. Tá a bá ti rí èèyàn yẹn sìn, wàhálà máa kúrò lórí òun.
Yes.
Ṣé you understand? So àwọn family ò ní fojú sí òun. Àti mọ̀ pé èèyàn yẹn sìn, at the end of the year, èèyàn yẹn máa máa remit fáwa. Stress yẹn máa kúrò lórí ọkọ mi because I don't want anything bad to happen to my husband because I love him so much.
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
That's really good. Ẹ má bínú, ẹ má bínú Alájà, ẹ má bínú. So my husband said something earlier that ojú wọn dàbí bákan bákan pé.
No, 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 my dear.
You said ojú wọn rí bákan.
Really? Mo sọ bẹ́ẹ̀, but ṣé mo ṣe wojú yìí máa ń pẹ́ ọkùnrin sọ́kùnrin
No, no, stop. Ojú ò ṣe fi mọ̀ wẹ̀dá o. I can see, I can see ojú ò ṣe fi mọ̀ wẹ̀dá. Kẹ́ẹ̀dẹ̀ máa wò sá o. Ah, we do not have a staff here. Tẹ́ bá ti ṣe dáadáa, we are one big family, we are good to go.
Tó bá ti ṣe dáadáa, àti di family. Mi ní ọkàn sọ jù yẹn lọ. Mo ti ẹ pé yàn tó wá responsible ní tó mú wa. Ẹni tí yóò jù, àbí my dear?
No problem. I'm okay with him. Actually, seeing him for the first time, I don't think I have any problem with him.
Thank you.
Thank you, ma. God bless you.
Ọmọ ìdáná ó ṣe wá fún ọ ní nǹkan tútù kan mu.
Ẹ wo.
Àsùnmọ́. Sórí tí ayé bá fẹ́ ṣèyàn, orí ló máa ń kọ́ máa fọ́. Ọwọ́ dẹ̀ ìgbà tí wọ́n gbé transformer tó gbé níyàn lórí báyìí. Ṣé wọ́n pa yín ṣe ṣá? No, gbogbo èèyàn tó wà láyé táyé ń ṣe kọ́ lọ́mọ ìpa yín ń ṣàwọn àṣìṣe wọn lọ́fún mọ̀ ẹ́ pé ayé ń ṣe wọn. Báwo mọ́tò ṣe máa rí báyìí? Kí láǹfààní kò wá lé?
Yes sir, odidi 5 hours lánàá, orí ẹ̀ ni mo wà, ó ní mo fọ̀ tílẹ̀ fi sú. Ká ní mo dẹ̀ wá mọ̀ pé mọ́tò ilẹ̀ fẹ́ gbé jáde, ah ọ̀gá yín náà mọ̀, màá ti jí fọ̀, màá ti jí jáde, màá ti fọ̀, orí ẹ̀ lẹ́ máa bá mi. Ah Ọ̀gá.
Àsùnmọ́. Àsùnmọ́.
Ọ̀gá.
Kí láǹfààní rógbó? Apá kò láwé àfisẹ́nu kòrò, a tún fi gé ẹ̀ dáná, olókòso tún bínú. Irú ròǹbó òrùn irú tílé ń toko. Irú èèyàn tó mú ẹ wá, irú èèyàn bẹ́ẹ̀ nìwọ náà. Tó ẹ̀dá fún ọ láti wọ́n tó ṣùgbọ́n àyà náà sọ lóòrùn mọ́jú àwọn àjọ tó wá dàdọ̀ ti sára mi.
Salamu alaikum.
Aleykum salam. Àwọn ẹbí ilé yìí. Àwọn kò tún dúró ṣe. Tẹ́nu tí yóò dáná, àwọn tíjọba wọn dà lápá pọ̀ yìí. Jọ̀ọ́ má bínú mood tó bá mi. Àwọn obìnrin kan wà tí yàn jọ ń gbé pọ̀. Oye, tí ẹ bá treat case wọn kẹ́ tó jáde, ẹ máa ní challenges tẹ́ bá dé. Ah, mo rí kọ́ ẹ̀ nǹkan báwo jẹ́ ni.
Ẹ lórí nǹkan tí mo ṣàlàyé fún lórí fún nǹkan tá a jọ sọ tẹ́lẹ̀ pé kí n wá èèyàn tá a jọ máa máa ṣiṣẹ́. So ẹni tí mo sọ fún lórí fóònù yẹn, òun mo ní kí wọ́n á introduce ẹ̀ sí.
Well, èèyàn rẹ̀ ní ká fi júwe èèyàn rẹ̀, èèyàn obìnrin ká fi júwe èèyàn bí Ọlọ́ọ̀ni pẹ̀lú kò sá lè fi wé. Tó wáyé sọ pé èèyàn dáadáa lè èèyàn lọ́dọ̀ tèmi, èèyàn dáadáa náà ni. Ṣùgbọ́n òun kó wá ronú ṣé èèyàn dáadáa ni mí àbí èèyàn burúkú. So kò sí pọ́lẹ̀.
Inú mi dùn o pẹ̀lú ọkọ ẹ̀ tó sọ pé ó ríṣẹ́ yìí o. Inú mi dùn o. Tó bá gẹṣin nínú báyìí kò ní kọsẹ̀. Nǹkan tẹ́mi kàn máa sọ fún ẹ ni pé kó o tún wá wá sùúrù, kó fi kún sùúrù ẹ̀. Sùúrù lọmọbìnrin fi ń gbélé ọkọ o, kó lè jèrè gbogbo wàhálà tó ti ṣe kó tó wá ríṣẹ́ yìí, kó ẹ lè jẹ́.
Kò farabalẹ̀ kó jẹ́, o ti gbọ́.
Màámi, ṣẹ́yìn lẹ sọ̀rọ̀ báyìí? Ládùúrú wàhálà tí mo ṣe lọ́kọ mi lórí. Ṣé màá wá ranjú mi lẹ̀ kí tàlùbọ̀ wa kó wọ̀ kí ẹlòmíì wá jẹ̀ṣẹ́ mi? Kò lè possible ẹ̀kọ́ mi bẹ́ẹ̀. Èmi ni mo ṣe wàhálà, èmi ni mo dẹ̀ máa jẹ́. Agbára Ọlọ́run, ẹ̀yin náà Ọlọ́run á jẹ́ kẹ́ jẹun wa pẹ́. Gbogbo wàhálà yín lórí wa kò wá ní jẹ́ sásán. Àsìkò tó wá yẹ kẹ́ wá jẹun ọmọ, ẹ ní jẹ́ nínú ààrẹ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, màámi.
Ọwọ́ wa tó tiẹ̀ ṣẹ́gun sí, òun ló máa jọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àǹtí mi, ẹ jẹ́ fún mi bottle water tó tutù o, ẹ jẹ́ mọ́mi tútù o.
O ṣáà tún fẹ́ gbomi lọ́wọ́ àǹtí
ẹ̀.
My darling.
Ah, ó mà ya ilé.
Salamu alaikum.
Olúwa àtàlejò.
Ó tiẹ̀ béèrè pé báwo làlejò ti jẹ́, ó ní kó jókòó.
Tó sọ pé àlejò.
Tí n tó yẹ pé ó fẹ́ kó fílà tán jókòó.
Thank you.
Ó yà ẹ́ lẹ́nu àbí? Mo rẹ́ tí mo sọ fẹ́ tẹ́lẹ̀ pé àjọ ń ṣiṣẹ́. Òun lélẹ̀.
Ah, ẹ káàsán ma.
Yes.
Ìyàwó mi lélẹ̀ o.
Wow, your wife is pretty.
Mo mójú lọ́jà.
Ẹ ṣé gan ma, iṣẹ́ pẹ́lọpẹ́ dáàdì wa.
Túnráyọ̀ lórúkọ ẹ̀.
Àǹtí Túnráyọ̀, gbogbo ilé ń kọ́ mà?
Àlàáfíà ni.
Oh, alhamdulillah. So kí ni ká?
Irú ìbéèrè wo nìyẹn? O ti má rí wọlé, kọ́kọ́ lọ gbé drink wá fún náà.
Okay. Ẹ tẹ má bínú, ẹ jẹ́ fún yín soft drink. Alright, ẹ káàbọ̀.
Daddy, mo respect látàárọ̀ kẹ́ sọ pé ẹ ti rà láti. Mo rí pé ẹ sọ anything. Mo ti send owó bíi 30 minutes ago. Mo tún wá lọ wò ó sí pé ah, ó kọ successful. Ẹ dẹ̀ sọ anything.
Mi ò lè sọ̀rọ̀ nítorí pé owó tó send, owó àbùkù ni. Ah, àwọn owó mi wà tó mọ́pẹ́ dání, owó mi dẹ̀ wà tí ò mọ́pẹ́ dání. Èyí tí wọ́n send yẹn kò mọ́pẹ́ dání rárá. Kò sí sense nínú owó tó send mi yẹn náà. Ah, àdúrú mi, I'm your father, I'm your father. Tó bá fẹ́ send owó sóbí ẹ, owó tó jọjú tó níyì ló máa send sí. Wọ́n mọ wàhálà tí ń ṣe lórí ẹ̀ náà. Ó dẹ̀ send owó bí ah.
Mo mọ̀ pé ẹ̀yin yọ̀ sí mi lọ́rùn náà ni. Bí ìgbà díẹ̀ sẹ́yìn, ṣé mo rí irú eléyìí tí mo send sí, mo rí rẹ̀ send sí yín?
Ẹ ìgbà tí Ọlọ́run dẹ̀ ti ṣe nǹkan tó jọjú ló máa send sóbí ẹ̀ náà tẹ ràlẹ̀ràlẹ̀. Ah, ó bù mí kù nìyẹn náà.
Daddy, ẹ lò yẹn bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ ni.
Kò tó lò ní, nítorí kó tó send owó yẹn ni mo ti lọ book ibi tó yẹ kí n lọ book. Yes now.
Ẹ ti ṣètò bẹ́ẹ̀ ti fẹ́, ẹ ti náwó ẹ̀gán láì tí ra láti.
Mo ti lọ book yàrá tó yẹ kí n book. Mo ti sọ fún Maggi kó lọ dúró dè mí ń bẹ̀. Ọmọdé ti dúró nìyẹn. Mo dẹ̀ ń expect àlá ìgbà tí dẹ̀ máa rí kò tó lò kò tó pín. Ah, mo máa débẹ̀ yẹn, owó yàrá oníye tó jẹ́, Maggi gan ní lọ lọ́fẹ̀ẹ́, a dẹ̀ máa mu tí a máa jẹ ṣíkì, kì í ṣe gbogbo agbẹ̀dẹ̀gbùdú. Ah, nǹkan tó ń ṣe ó kù díẹ̀ káàtó.
Kò sí wàhálà.
Nǹkan bẹ́ẹ̀ bo ni.
Ẹ máa fẹ́ kọ́kọ́ jù bẹ́ẹ̀ lọ níjọ́ mi, máa ṣàtúnṣe lórí wọn.
Má ṣàtúnṣe, ṣé ń sìn ṣé ń sìn.
Kò fọgbọ́n ṣe.
Wáyé tó tún rọ̀ pa.
Mi rough. Àtìgbà tí mo ti ṣe irun yìí dé, ṣó jẹ́ kó sinmi.
Lest I forget. Ó tí ẹ sọ̀rọ̀ ń pa business tó ló fẹ́ ṣe mọ́ fún mi.
Ah, babe, ṣé bí wọn náà ló ní kí ní sùúrù pé tó bá ti wà lọ́wọ́ ẹ̀ wá jẹ́ kí n mọ̀.
Ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni. Torí bó ṣe disturb mi yẹn, mo ní, but now I'm ready to do anything now. Gbogbo ẹ̀ tó fẹ́ ṣe ń sìn, I'm ready now.
Are you serious, baby? Ah, that's like that.
Ọ̀rẹ́ obìnrin mo máa irú ìròyìn tó máa fẹ́ gbọ́ nìyẹn.
Okay ni.
So gbogbo nǹkan tí mo ní kò ṣe, gbogbo àwọn ẹsìn iye tó bá máa ná mi, èmi ò fẹ́ mọ anything pé iye tó bá sábà ná mi, kò sọ fún mi.
Mo kò sọ pé wáìnì mo fẹ́ ta. Wáìnì
Mo mọ̀ pé tó sọ professor lẹ́yìn náà nìyẹn. Mo ti try láti convince ẹ̀ pé o ò gbà, kò sí wàhálà. Lọ sí estimate yẹn, iye tó bá máa ná wa.
Mo ti ṣe already.
Agbára Ọlọ́run gbé ń sìn. Yes, ìgara ni mo wá ń sìn.
Yeah! Wow, thank God. Olúwa ṣeun.
Mo ń ṣe eléyìí kí wọn náà máa fi support mi ni o. Yes now.
Stop it now. I'm always
Torí ẹ̀yìn obìnrin tẹ́ bá fẹ́ sọ sí wa ní ẹ Owó ọkọ wa, owó gbogbo wa ni. Owó tí yín ẹ̀yin nìkan lẹ́ni. Náà kò rí bẹ́ẹ̀ o. Owó títí ẹ náà sí owó tèmi náà ni.
Ah ah.
Yes. Èmi náà fẹ́ pé tí n bá pé ẹ̀yẹ babe jọ sí mo sáré rí 100 bèé mẹ́yẹn, sí mo sáré rí 50 bèé mẹ́yẹn. Torí ẹ̀ mo ti fẹ́ sílẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, ṣé ti tán? Ah.
Tó bá ti ṣe sí kò yẹ kí n mọ̀.
Dáwọ́ ló wá fún mi.
Báwo rí?
Àfà jewelry sí mi sọ.
Ah ah. Obìnrin jewelry one jẹ́ ká ṣe one after the other.
Darling.
Ẹkún òjò kì í dára, ó máa ń túlẹ̀ o.
Ẹ wò, ọlá yín làwọn pípín yẹn jẹ lọ́jọ́ yẹn. Mi ò really like irú ìwà tó ń bá mi wù yẹn. Ṣé bó ṣe yẹ kó máa treat àwọn customer tó bá ṣe bẹ́ẹ̀ wọ́n ní grow? Báwo mo ṣe máa order fún nǹkan tó máa gbé nǹkan mi wá fún mi? Ṣé mo ṣe ń ra jewelries ni? Rolex ni mo béèrè. Ẹgbẹ́ Versace wá fún kíni? Ah.
Ẹ má bínú. Nǹkan tí mo ṣe ń sọ fún yín lọ́jọ́ yẹn pé kẹ́ ní sùúrù nìyẹn. Kò sí nǹkan tí sùúrù tó ṣe tì. Àwọn tó mọ̀ yín ó pọ̀ ju ẹ tẹ́ mọ̀ lọ. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ ní sùúrù lọ́jọ́ yẹn.
Ọ̀rọ̀ yín yé mi.
Salamu alaikum.
Ah, wa alaikum salam.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ jókòó, ó yá, ẹ jẹ́
ìsìn. Ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Ọ̀ní. Ọ̀ní. Ó lálejò. Ó dà máa rí yín.
Ok, ẹ ṣé.
Ah, wọ́n ti wáyé láyé. Ah, báwo ni? Ẹ, mo sì rí ní square ni o.
Mo ti try it several times. All right. Ẹ ṣé mà.
Sorry. My darling. Àtúntì lọ bí sẹ́ni yẹn.
Iṣẹ́ wo?
Irú bẹ́ẹ̀ lọ wọ̀ ewo náà àmọ̀nà bí ní ọ̀rọ̀. Iṣẹ́ wo ló mọ̀ tí mò ń ṣe?
Ṣé bó sọ pé mi jáde nínú ilé ilé ni rárá?
Mi ò promise pé mi ní jáde. Mo ní màá jáde, mi ní pẹ́.
Wàá lọ bí iṣẹ́, o ti tún lọ pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ lẹ̀ ń bọra yín lọ́wọ́ tó ń ṣe báyìí tó ń ṣe báyìí bẹ́ẹ̀ pé ó fẹ́ lè ti ọwọ́ bọ ọwọ́ ẹ̀ báyìí láti apá kó o ti bọnú aṣọ ẹ̀. Kíkí náà dẹ̀ nìyẹn. Ọkàn dédé bọ́tà ń sìn òhe kíìmù òun lọ ibiṣẹ́ ibiṣẹ́ tó dágbére látàrọ.
Jọ má gbé yẹn wá láàárọ̀ yìí. Ṣé bí mo ṣe kí yẹn, ṣé mo ti gbé jẹ ni? Ẹ o ṣáà mọ̀ pé ní àti ẹjọ́ ń ṣiṣẹ́ ni náà, kí ló tó ń ṣe báyìí náà?
Iṣẹ́.
O ṣáà mọ̀ pé colleagues mi ni.
Colleagues. Colleagues indeed. Colleagues indeed. Why is it that every time you are àti ẹ̀rín up and down? Dandan ní kẹjọ lọ ni.
Sori, èmi ò ráyè gbogbo eléyìí.
Wá ní báyìí, mo ń bẹ sọ̀rọ̀, mo lọ òpó lọ. Ṣé bí wọ́n ni mo ń bá sọ̀rọ̀?
Kò fọgbọ́n ṣe. Àsunkúròjọ́ ilé ní tú. Májòyè àsunkúròjọ́ òjò wú o. Ẹkún òjò.
Wo bí.
Wọ́n bí kí ló ṣe?
Ẹ̀ka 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 ṣó mọ̀ wá? Ó mọ̀ wá.
Ó rojú ìrí.
Ìdààmú àdúgbò, ìdààmú street, ìdààmú ilé, ìdààmú ìyàwó ilé, ìdààmú single mother, ìdààmú anything anything everywhere.
Ayé mi o.
Wojú mi dáadáa, ṣé mọ̀ mi?
Àlàyé súnmọ́ bí. Súnmọ́ bí.
Ẹ má ti nà án náà, wo ti kíní orí ẹ̀ àtàrà ẹ̀sìn lọ́hùn náà. Má ìkọ́ bí ọmọ ọ̀tá. Ọ̀gbẹ́ni súnmọ́ bí.
Ẹjọ́ mi mọ̀ irí kí ló ṣe?
Bọ́ síbi. Súnmọ́ màá súnmọ́ ẹ̀, màá wọnú ẹ̀ o. Súnmọ́ ibà wá ń bí. Òun náà jẹun tó dáa wá.
Bọ́ báyìí.
Òun náà try ọmọ ni ó pọ̀.
Yéè!
Kò fowó ṣe o. Ọmọ yìí nídìí o.
Yéè!
Kò fowó ṣèdí yẹn o.
Jẹ́ni ó pọ̀.
Ọ̀rẹ́ kò sí wèrè náà, kò sí wèrè. Ó mọ tó ṣẹlẹ̀. Jẹ́ kí mi fún ẹ last warning nítorí jẹ̀lí ń kó ọkọ rẹ wa. Bóyá ń gbọ́n iná ó máa gùdù kan lórí bẹ́ẹ̀dì pẹ̀lú jẹ̀lílì kò ń jó báyìí o. Ọdún máa ń jó pẹ̀lú jẹ̀lílì ni owó náà try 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 ó pọ̀ ńlẹ̀ bọ̀ látẹ̀ní lọ káńsù pẹ̀lú jẹ̀lílì. Àbá tìjà wa o. Àwa náà gbádùn à ń gba abẹ́rẹ́ ọ̀bọ̀ jáàbò orí ẹ̀ làwa wò ó.
Kò sọ French o.
Àwọn òkìrun bàtà mọ̀ ẹ̀sìn o. Ṣé o ti gbọ́ tó bá lọ ṣe bí olórí burúkú lásán? Àná bí ọ̀rọ̀ ayé ẹ̀ máa bẹ́ fún ara wa ni àwa sàbí ẹ̀ wà ńlẹ̀ o. Ṣé o ti gbọ́? Ó yá rìn ńlẹ̀.
Kò sáyè o, ọmọ ya.
Àgùsùn lẹ́nu ṣe pẹ̀lú wọn ṣubú láàárín iye ẹ̀rí.
Ọ̀rẹ́, kí ló ń ṣe Jẹ̀lílì? Mi ò rò pé ọ̀bọ ọkùnrin ni o.
Ṣó yẹ kó má lè rí ìjà parí láàrin Tóráyọ̀ àti ìyàwó ẹ̀, to the extent pé mo gbọ́ pọ́n lọ́ lọ dá ọmọ yẹn lọ́nà, wọ́n nà án, wọ́n disgrace ẹ̀, wọ́n embarrass ẹ̀ to the last. Ṣó dà bẹ́ẹ̀? Kó dáa. Ó yẹ kéèyàn lè dúró gẹ́gẹ́ bí ọkùnrin, kó behave, kó dúró lórí ẹsẹ̀. Kí ló wà láàrin yẹn tí ó lè parí?
Kí n stand as a man.
As a man, ah ah, mo ní option o. Bóyá kẹ́ ẹ kúkú sáàkẹ́, àbí ẹ wẹ́ lómi replace ẹ̀ náà. Báwo ló tó bá bọ ọmọ ṣe kó má palákàrà.
Ọ̀rọ̀ tó ṣojú ló farasin lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ ọlọ́gbọ́n kọ́ tó sòmùgọ̀ kọ́, kó ńlá káyè ṣọ́ra kó bá jì sọ́fìn.
Ọ̀rọ̀ ńlá ni o.
Èmi tí èmi ni mo nà tó èmi mo nà sí iwájú òun ẹ̀yìn mi, mo ní Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tá a máa ṣe lórí sáàkì ẹ̀kọ́ ni issue tó wà ń bẹ̀.
Ẹrù bẹ́ẹ̀.
Òun kọ́ nìkan tó kàn ó lè àkọ́ àmọ́ ṣe.
Ọ̀dà, kò sí wàhálà, Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe kíákíá o.
Lórí mi ò ní fẹ́ kó bínú.
Ò ní fẹ́ kí n bínú? Ṣó dìgbà tó ń bá pa mí just like that?
Ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ pé kò jù bẹ́ẹ̀ lọ. Síbí wọn náà ló sọ̀rọ̀ yìí? Ìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ọkàn tèmi kò balẹ̀, torí ẹ̀ náà mo sì wá wá ẹ̀ kan pé kí n bẹ́ẹ̀ kó má bínú.
Tèmi má bínú? Gbogbo tó àwọn àgbà bọ̀ náà ní tèmi bá wà èèyàn máa jẹran tó jẹran lọ, tèmi bá ti bọ́ kò sí nǹkan fólúwẹ̀ mọ́.
Ká dúpẹ́ pẹ́ mi ò bọ̀. Túnráyọ̀, èmi ò fẹ́ kó máa ra ròkàn. Èmi kàn fẹ́ bẹ́ẹ̀ ni pé kó má bínú, kó jẹ́ ká gbàgbé. Ibi tẹ́mi àti ẹ bá ṣẹ́ dé yóò ti ju pé kó sọ pé ìwò ò ṣe mọ́ lọ. Tẹ́yìn bá dẹ̀ jìyà nǹkan yẹn máa ń jọrọ ẹ̀ ni. Àsìkò tẹ́mi àti ẹjọ́ máa gbádùn ẹ̀ lóde. Tó bá sọ pé ò ṣe máa ń sìn yìí, èmi àti ẹ̀dẹ̀ tí mo wá ara wa, níbo mo ti fẹ́ rẹ́ lómi tó máa bá mi ṣiṣẹ́? Ẹ Túnráyọ̀, má bínú.
Èmi ò ní mi ò gbọ́ o, bẹ́ẹ̀ sì ni mi ò ní mi ò gbà. Nǹkan tí mo fẹ́ jẹ́ kó o mọ̀ ni pé ọ̀lẹ tó bá wọnú ẹ̀kọ́ kò tún jáde mọ́.
Fathia, Fathia, so èmi ni mo ń bá ìsọ̀rọ̀ nulẹ̀, ó fi mí sílẹ̀ nulẹ̀ mẹ́rin wájú kò sí bíbáyìí. Mo ń bí ẹ for the last time. So o mọ̀ sí àwọn tó lọ́nà tó ráyà bí o mọ̀ sí?
Ẹ mo mọ̀ sí, kí ló máa ṣe sí?
Yes, I said that. Mo mọ̀ pé sí ọwọ́ ẹ̀ ni. Àmọ́ sìgì díẹ̀ tí í ṣe eré ẹ̀tẹ̀, ó ní ká gbóhùn lọ sódò lọ wẹ̀, ó fẹ́ tẹ́.
Ah, orí pójú òtí ẹ. Ìwọ a married man, ó dẹ̀ pé ẹ ní mùsùlùmí. Imagine, ó dẹ̀ ń cheat nínú marriage. Ah, ó lójú tí o.
Ó ń rí àsì pé mò ń cheat àbí? Ẹ́ mùsùlùmí ni mí náà, mo lè fẹ́ méjì, I can marry as many as four, bóyá o mọ̀.
So ìsín ni wọ́n sọ pé mùsùlùmí ni ẹ. Ìwọ lè fẹ́ kíní, o lè fẹ́ méjì. Gbọ̀ngbà tí ò sí kankan nígbà tájọ́ ń jẹ ìyà, tájọ́ ń fi omi mu gàrí, ó rò pé mùsùlùmí ni ẹ kò fẹ́ méjì ńgbà yẹn. Ìsinmi wa fẹ́ fẹ́ méjì, irọ́ ló pa, kò lè ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni, bóyá o mọ̀. Sórí ẹ̀sìn mi tí ó fàyè gbà wípé kí n fẹ́ méjì, ó fi àsìkò sí i. Ó ní tí èèyàn bá lè ṣe déédé, ó lè fẹ́ méjì, ó lè fẹ́ mẹ́ta. Àsìkò tí mo lè ṣe déédé lélẹ̀, mo lè fẹ́ méjì, kò lè sí ní tó máa ṣe.
Lóòótọ́, màá wá jẹ́ kó yí ẹ wípé ẹni mọ àti wáyé onílọ̀gùn ló máa mọ àti lò ẹ̀.
O ọ̀rọ̀ ẹsẹ̀ ń yé mi. Jẹ́ kí n jẹ́ kó yí ẹ, kò sí nǹkan kan tó lè ṣe o. O ò dẹ̀ lè dí mi lọ́wọ́, ọkùnrin ni mí, mo lè ṣe nǹkan tó bá wù mí.
Irọ́ ló pa. Máa ṣe 10, máa ṣe 13, máa pa gbogbo ẹ̀jẹ̀. Èmi àti ẹ a máa padà sẹ́sẹ̀ àárọ̀, a máa padà sí church ibi tá a ti jọ́bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Wàá dá mi padà sẹ́sẹ̀ àárọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìyá Fathia, ó kàn sọ fún mi pé ìwọ ló máa gbowó yẹn. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ní rí bẹ́ẹ̀ mọ́ o. Ó mọ̀ pé woman yẹn tó bá gba àjọba yẹn àti dáwó padà, problem ni. Problem ni o, tó lè bó ṣe ní kó bá kájọ fún o.
Kí ló dé tó ń stress rẹ̀ ẹ́? Ṣé bí mi ni mo fẹ́ gbowó àjọ lọ́wọ́ ẹ̀ fún ẹni tí mo fẹ́ kó fún? Tí o bá fún mi ní owó, mo mọ nǹkan tí mo lè ṣe náà.
Mi ì sọ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Mo fẹ́ kó o rántí kiri kan pé ṣé o mọ̀ pé woman yìí tó bá ti gba owó tó báyìí, problem ni. Ẹ ní rówó gbà lọ́wọ́ ẹ̀ bọ̀rọ̀.
Èmi dẹ̀ wọ́n á sọ fún ẹ pé ṣe bẹ́ẹ̀ mi lèmi fẹ́ bá gba owó àjọ ni mo fẹ́ kówó fún. Tó bá gba owó tí ò dówó padà, dífìsà méjèèjì tó wà ní ṣọ́ọ̀bù ẹ̀ mo máa kó ní. Ṣọ́ọ̀bù wọn gbowó àlè tọ́kọ́ láràn gidi ṣááyọ̀ òun lẹ́nu
Ẹ mo mọ̀ pé kò ráyọ̀ gíríṣà òní yọ lẹ́nu àmọ́.
Mami.
Kí ló ṣe Fathia?
Kí ló dé?
Kí ló dé?
Kí ló ṣe é? Ta ló lù ẹ́ báyìí?
Ẹ wọ́n wọ́n ti ṣàkóso fún mi.
Ta ló lù ẹ́ báyìí?
Ọkọ mi díje lílì.
Lílì ló lù ẹ́ báyìí.
Ẹ kí ló sọ pé o ṣe fún un?
Àbí mi ṣe kókó fún un.
O ṣe nǹkan kan fún Jẹ̀lílì, òde dédé lu ẹ̀ sọ̀rọ̀ jàre, kí ló ṣe fún àbí kí ni, kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Èmi mo wá tọmọbìnrin kan ní mo complain nípa ìfẹ́ sí nílùú mi nìyẹn.
Dúró, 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 dúró ná. Ṣé ọkọ àwọn àtọmọbìnrin yẹn báyìí àbí bẹ́ẹ̀ o?
Ìkàwọ̀, ṣùgbọ́n wọ́n jọ máa ń rìn dáadáa, wọ́n jọ ń ṣiṣẹ́ ni.
O ò ká wọn? Wọ́n sọ fún ẹ?
Bẹ́ẹ̀ ni.
Ló ṣe wá ń jẹ̀yà ìmọ̀dí. Ẹ dúró, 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 kì í ṣe pé o ká wọn báyìí, o kàn ń jẹ́ kó fìyà jẹ lásán lásán.
Wo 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 wo, ọmọ mi ò lè parọ́. Tí ò bá rí kò ní sọ. Tí kì í bá ṣe pé Jẹ̀lílì ń ṣèṣekúṣe lóòótọ́, kò ní sọ pé ó ń ṣèṣekúṣe. Wọ́n bí Jẹ̀lílì ṣe lu ọmọ tèmi, wọ́n bá yẹ ṣe ojú ẹ̀. Jẹ̀lílì àgbọ̀ lọ́hùn lọ́gà.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o, ókè o, mo rí yín ná.
Àmì ẹ má yẹ kí ayé jẹ mí gbé bá wo mi ràn ẹjọ́.
Mo ti ní kí wọ́n gan máa ní sùúrù. Ah, mo ti ní kó máa ní sùúrù. Eégún mélòó? Ok, ká ní mo tẹ̀ lọ bá ń sìn, mo lọ gbèjà èyí tó ti lù ẹ́, tó ti ṣe é lè ṣe yìí nǹkan, ó máa jẹ́ kó sọ ẹ́ da láàbò ara.
Ẹ̀yin náà tí wọ́n máa dá mi lẹ́bi ni ẹ̀mí mi lẹ́jọ́.
Ẹ̀lílì, mo mọ̀ọ́mọ̀ mú ẹ kúrò níbi táwọn èèyàn wà ní.
Mo wò náà pé ẹni ká wá síbí báyìí.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí láìfọ ẹ̀ bàbá? Kò yé mi. Kí ni ìṣòro ẹ? Kí ni problem ẹ pẹ̀lú ìyàwó ẹ? Kí ló dé tó ń fún ẹ ń wàhálà tó ò dẹ̀ lè lé, tó ò lè lé dànù? Ṣó dìgbà tó bá gbẹ̀mí ẹ ni? Yọ kò yé mi. Ṣó dìgbà tó bá gbẹ̀mí ẹ ni? Agbọ́gbà tó tí ì níṣẹ́, ìsìn ó ti níṣẹ́. So bọ́ sí gbòòrò, o lè bọ́ sí gbòòrò, obìnrin kún títì tó lè fẹ́. Ọmọdé yóò fi ẹ́ lọ́kàn balẹ̀ náà.
But daddy, ṣé lílé dànù wá ní sóò ní solution ni?
Ṣé ẹ̀ ń gbọ́dẹ̀ òpònú ayérádà? Ṣé ó dìgbà tó bá gbẹ̀mí ẹ̀? Ṣé lílé dànù ní solution? Òun ni solution. Kó lè dànù tèfètèfè, òun ni solution. Tó o bá mọ bó ṣe máa lé, wá rent mi, màá bẹ́ẹ̀ lé.
Daddy, ẹ ká mo wò bóyá ká fún ní chance díẹ̀ sí.
Mi ò Mi ò fún.
ká bóyá máa change.
Kó má pa mí lọ́mọ, mi ò fún ní chance. Mi ò tẹ̀ fún second chance. Ah, ṣọ́dẹ̀ ní ẹni ṣópónú ni. Àwọn tí ò da tú ẹ tán ní fọ́ tán lè kọ́nà tán tó nǹkan kan tán jámọ́ nǹkan kan, wọ́n ní méjì méjì. Ah ah, oníṣẹ́ tó da, ó wà ókè, ó da lọ́kùnrin, kí wàá ní problem ẹ? Èyí òbí kò yé kò pa, ó kàn wà ní ilé ẹ, ó ń jẹun, kò tún níwà.
Daddy, ẹ jọ̀ọ́, ṣé ẹ jẹ́ ká fún ní chance díẹ̀, ẹ jẹ́ ká fún ní chance díẹ̀ sí.
Màá fún ẹ gbájú o, o ò pọ̀ jù gbájú lọ o. Ṣé nǹkan ṣe ẹ́ ni? Bí ṣe gbé ẹ síwájú ló ń sá sẹ́yìn. Kàn fún second chance, third chance ni. Wo níranù yìí. Ọmọ nǹkan, mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Tó bá délé ọmọbìnrin yẹn, wá bó ṣe máa kẹ́rù ẹ̀ síta. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, fact ni mo sọ fún ẹ yẹn.
Kí ni?
Kò lè ṣe ń lè ṣe ń lè. Tó o bá lè, èmi fúnra mi màá wá lè dànù. Wọ́n dẹ òpó ní ayírádà wọ̀nyí.
Daddy, sọ lè tó yẹn?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí màá bẹ́ẹ̀ sọ ni ó le jù bẹ́ẹ̀ lọ. Bọ́ síta kó lọ wóbìnrin mi. Mi ò fẹ́ ọmọ yẹn mọ́, má mú wálé mi mọ́.
Daddy, daddy, daddy.
Ẹ mo fẹ́ kẹ́ land ni, mi ò fẹ́ kọ́rọ̀ yẹn gorí ra wọn. Ẹ sọ gbogbo bọ́ǹbù tẹ bá fẹ́ jù sí mi, ẹ jù, ẹ jù. Mò ń gbọ́, mò ń gbọ́. Ṣe ti land? Ẹ rí i pé olórí burúkú ni ẹ yá wèrè o, ẹ rẹ ní sọ fún yín ni. Ah, òwú tí ìyá gbọ̀n lọmọ ràn, orí burúkú tẹ ṣe kù, òun lọmọ yín náwó gan. Èmi rò bí ilé gidi láti lọ mú èèyàn ni, mi ò mọ̀ pé ilé wèrè, ilé tí wọ́n tí ò ṣe fi tọrọ láti lọ mọ́mọ. Ẹ wá bẹ ṣe máa mú ọmọ yín bì. Ẹ tètè wá kẹ wá mọ́mọ yín, ọ̀rẹ́s òru la máa tì síta. Olórí burúkú dédé yìí. Ẹ ń ṣe ní àǹjírí ìyá, ẹ ń ṣe ní àǹjírí olórí burúkú. Ẹ tètè wá mọ́mọ yín o, ẹ tètè wá mú, ọ̀rẹ́s àwọn òrò máa gbé ẹ, àwọn òrò olúwa ni máa ní kó wá gbé kúrò níbí. Ẹ̀yin wèrè yìí, ẹ fẹ́ kó bá mi àbí ẹ fẹ́ kó bá mi?
Ẹ̀yin ìyá wèrè ìrankíran, ẹ kúrò lórí fóònù fún mi jáde. Àwọn lórí burúkú. Ah ah, kì í ṣẹjọ́ yín, bí kì í ṣẹjọ́ ọmọ náà tí ò lajú dáadáa, tí ò wò wá ọmọ kó tó lọ fẹ́ yàwó, ó lọ ṣìyàwó gbé.
Àbíbá. Àbíbá.
Màámi.
Ṣé wọ́n kọ́ ni mò ń pè ní?
Mo ń gbọ́ yín.
Ibo lẹ̀ ń lọ tẹ́ ẹ̀ dígbà tẹ́ ẹ̀ dàgbọ̀n?
Mo ń lọ. Mo ti fọkọ́lẹ̀, mo ń lọ.
Àbíbá, kí ló dé tó ń pèèyàn lólè tó tún gbọ́mọ ẹran jó? Ṣé ò wà lójú tì rárá ni? Jọ, ibo ló fẹ́ kó lọ?
Àmọ́ kó lọ, mo sọ fún yín pé mo ti fọkọ́lẹ̀. Ṣé ẹrù tó kù yìí? Òun nìkan ló kù, mo ti kó gbogbo ẹrù. Last man standing lẹ́rí lọ́wọ́ mi. Mo ń lọ.
Ó dà ń pé nǹkan kan ṣe é. Dúró, bíbí ni mo bí ẹ, èmi náà fẹ́, mo fẹ́ kó o bímọ lójú ayé mi. Tó dẹ̀ mọ̀ pé kò sí lẹ́yìn ẹ àfihàn rẹ̀. Àbíbá, ṣé bí ńgbà tí wà àtọkọ ẹ wá sọ́dọ̀ mi, mo bá yín parí ìjà, ó dẹ̀ sọ fún mi pé ó ti tán. Ṣọ́kọ ẹ wà lé kó tó máa kó ẹrù ni?
Ó travel torí tó bá wà nílé kò ní jẹ́ kí n kó.
Ẹ wá yé mi, ẹ wá yé mi. Nígbà tọkọ ẹ travel tán ni wọ́n wá rò pé nǹkan tó yẹ kó o ṣe ni wípé kó o kó ẹrù kúrò nù ilé.
Màmí, mo ní mi ò fọkọ.
Pẹ̀lú owó tọmọ ọlọ́mọ yẹn ná.
Kí ló ná?
Ọ̀, pépà ló ná ni.
Kí ló ná?
Pépà ni.
Màmí, èló ló ná? Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn jàre, èló ló ná?
Àbíbá, Àbíbá, má jẹ́ kí n bínú sí ẹ o. Àbíbá, má jẹ́ kí n bínú sí ẹ. Tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó bá gbọ́, kó ẹrù yẹn kó padà sílé.
Màmí, mi ò fọkọ mọ́, mo sọ fún yín pé mi ò fọkọ mọ́. Ọwọ́ ẹrù tó kù yìí kò lè lọ. Bá bá dénú lẹ́yìn sìn, kò sí nǹkan kan bẹ̀, gbogbo ẹ̀ ti empty. Mo ti kó gbogbo ẹ̀.
Àbíbá, Àbíbá, Tí o bá ti kó ẹrù yẹn padà sílé ọkọ ẹ, mo kọ ẹ lọ́mọ láyé àti lọ́run.
Mi ì fọkọ mọ́ sẹ̀. Màámi. Màámi, ẹ mọ̀ pé ẹni Èmi nìkan náà lè ní láyé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò ń ṣọ̀rọ̀ yàn.
A máa ṣètò ẹ o.
Wo Gbẹ́nu sọ̀hún, ṣé ọ̀rẹ́ ni tó kú tí ò bímọ, èèyàn ló máa sin ọ.
Ṣùgbọ́n lélẹ̀ yìí o, mi fọkọ mọ́.
Ẹni tó kú tó dẹ̀ bímọ, èèyàn náà ló máa sin. Ṣó sì yẹ mọ́jọ yọ ọmọ tọkọ tí wọ́n gbọ́ tí ò gbọ́. Àbí ìkànnì ẹni.
Màámi, mi láìkí.
Kó ẹrù yẹn padà.
Mi ò padà.
Àbí kó ẹrù yẹn padà.
Màámi, ẹ fi mi lẹ̀, mo ní mi ò fọkọ mọ́.
Mo ní kó Kó ẹrù yẹn padà.
Mo ní mi ò fọkọ mọ́. Mo ti kó gbogbo ẹrù tó bá dénú lẹ́yìn ẹsẹ̀ lè ẹrù kankan lásán mo wá gbé.
Ó ní gbé yìí lọ.
Last man standing lẹ́yìn.
Ó ní.
Màámi, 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 màámi.
Àbíbá.
Màámi, mi fẹ́.
Wo, mi ò lè gbà ọ́, àti ẹ̀ lè rọ́rọ̀ yìí yanjú rárá, mi ò ní gbà.
Jàre, ṣé bó ti wá bá mi lé? Mo dẹ̀ sọ fún ẹ pé kò ní sùúrù. Ó máa ní sùúrù ní olè máa pariwo lọ́kọ ẹ lórí.
Kí ní sùúrù? Ta ló lè gbarú ẹ̀? Kí ló bá jẹ lílì kó máa sọ̀rọ̀ sí mọ́mì mi? Kò sẹ́ni tó lè gbarú ẹ̀ láéláé.
Oníṣó ẹ kí daddy mi máa sọ̀rọ̀ sí mummy, right?
Ṣé mo parọ́ mọ́ wọn ni?
Ṣé bí ẹ̀kọ́ tí mummy ẹ̀ ò ní, tí ò kọ́ wọn gangan fúnra ẹ̀, òun ni daddy mi ń try láti correct lára mummy ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣé ò ń gbọ́? Ṣé o ti ń gbọ́ nǹkan tó ń sọ? No, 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 no! Ṣé o ti ń gbọ́ nǹkan tó ń sọ? Ṣé wọn lẹ́kọ̀ọ́? Má worry. Àwọn náà lè yanjú ọ̀rọ̀ yìí sẹ́ o.
Bọ́dà Jẹ̀lílì, Bọ́dà Jẹ̀lílì, ọ̀rọ̀ mi ti pọ̀ jù. Ẹ̀yin náà má tún sọ̀rọ̀ báyìí. Ọ̀rẹ́ mi, má bínú.
Mi ò fẹ́ kó bá mi bẹ̀. Ẹ̀kọ́ tí mo ní wọn kọ́ ń sìn síbò náà ló ti ń sìn sìn. Mo jókòó síbí gẹ́gẹ́ bí ọkọ ẹ̀, ó pariwo lé mi lórí.
Ẹ ìwọ ọkọ, ṣọ́kọ nìwọ yìí, àbọ̀kọ́. Bàbá Jẹ̀lílì jókòó sílé wọn, ń sọ̀rọ̀ sí ìyá mi. Jẹ̀lílì náà jókòó sí ìbàyí lójú mi, ó ń sọ̀rọ̀ sí ìyá mi. Ó wá ní kí ní sùúrù, alájà mi ò ní ní sùúrù.
Má bínú ọ̀rẹ́ mi, ẹ́ má bínú. Ọmọ mùsùlùmí gidi kan kò ní máa pariwo lọ́kọ ẹ̀ lórí káwọn ará àdúgbò mọ̀.
Mùsùlùmí wo? Ọmọlé tó ti wá fẹ́ mi o. Mùsùlùmí ni wá lóòótọ́, bá a kírun lè wa. Ọmọ mi kó tó fẹ́ mi bẹ́ẹ̀.
Ó ní àti máa dààmú ara ẹ̀. Ilé ni agbọ́n àtònílé jọ ń gbé. Ìkan kò dẹ̀ ń díra wọn lọ́wọ́ náà àwọn méjèèjì.
Irọ́ ló pa.
Ṣe rí, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi jẹ́.
Irọ́ ló pa ni mo sọ fún ẹ.
Ọ̀rẹ́ mi ò ń gbọ́.
Kò sí kó tó lọ ṣe.
Ní sùúrù, kí ló ṣe é? Mùsùlùmí gidi, mùsùlùmí gidi kò ní máa gbọ́ ọkọ ẹ̀ lẹ́nu kí ọ̀rọ̀ ẹ tiẹ̀ kó máa bó tọkọ ẹ̀ mọ́lẹ̀. Kí ló ṣe ẹ̀ náà?
Ọ̀rẹ́ jọ tó lọ lọ.
Ó wá ní kí n máa lọ, ṣé òun lé mi ní ẹ̀ ni?
Wọ́n máa lọ. Ó jàmọ́lé tóun ti wá fẹ́ mi. Wọ́n máa lọ.
Ẹ wo bọ̀dà Jẹ̀lílì, ẹ̀yin náà ni màá bẹ̀ torí ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo bẹ̀ yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe sùúrù fún ṣe ti gbọ́. Kí ló ṣe ẹ́ Fítà, kí ló ṣe ẹ́? Ẹ́ ah.
Ẹ daddy, ọ̀rọ̀ kan ni mo wá rí wọn fún. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń disturb mi gan-an.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ pé ó ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ọ̀bọ̀ nísìn èèyàn máa ń mójútó ni tó tó ṣe bí òòṣà. Láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí, ìyàwó mi ò jẹ́ kí n sóhun lásán o.
Ah.
Bẹ́ẹ̀ ni sá.
Kò yé mi. Kò jẹ́ kó ṣíhun láṣọ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹja ni.
Àjà kó sí pé àjà.
Kì í dẹ́ ṣe pé ó kẹ́ ẹ pẹ̀lú obìnrin.
Daddy, ẹ jẹ́rìí ọmọ tẹ́ni mi, kò sẹ́ni tó ń kóbìnrin mi, kò ká mi pẹ̀lú obìnrin.
Nítorí pé tóbìnrin bá fi ń worú wà bẹ́ẹ̀ yẹn, á jẹ́ wípé bóyá ó ti ṣẹ̀ ẹ́ àbí ó ti rí àṣemáṣe kan pẹ̀lú ẹ̀. Èyí tó dẹ̀ máa ń dùn wọ́n jù ní kán kẹ́ ẹ pẹ̀lú obìnrin. Á dáa kó jẹ́wọ́ fún mi o. There must be reason for that.
Daddy, mi lè parọ́ fún yín, kò ká mi pẹ̀lú obìnrin. Gbogbo yẹn lèmi náà ti try, mo ti rò deep ti pé ah, ṣé mo ṣe é ni? Mo ò dẹ̀ ń kóbìnrin.
Ah, nítorí ó sì ń yà mí lẹ́nu nígbà tẹ́ kì í ṣàfẹ́sọ́nà ọmọ ta lọ tọrọ ń lé wọn ta fẹ́ níṣu lọ́kà, á kàn déédéé wò ṣùṣùṣù, á dẹ̀ sọ pé ọkọ mi ò, mi ò gbára lẹ̀ mọ́ fún ẹ, àbí má ṣí mi láṣọ wò mọ́, àbí àjọ lájọṣepọ̀ mọ́.
Tí n bá dẹ̀ fẹ́ máa mú lágbè, máa kàn sọ díjà, máa fẹ́ sọ díjà mọ́ mi lọ́wọ́.
Níyàwó ta fẹ́ níṣu lọ́kà. Kò sí problem. Má worry, máa lọ́n tiẹ̀, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Kí n máa wọ̀.
Mi sọ fún ẹ sórí àwọn tàṣẹ kó sájọ yìí, ọ níṣẹ́ gidi lọ́wọ́, ọkọ wọn náà níṣẹ́ gidi lọ́wọ́, oúnjẹ àjọ ò sí ń bẹ̀, wọ́n fẹ́ ṣe kankan ò sí ń bẹ̀, mo sọ fún ẹ.
In fact, a ní mi ò expect ẹ náà fi sọ pé oníṣègùn ló máa ṣọkọ àbíkú. Ó tó bẹ́ẹ̀, ó kájú wọn tó bá sọ máa jiyàn.
Mi ò lè mú ṣá. Ah, fẹ́tífẹ́tì.
Kí ni ọmọ yẹ?
Fẹ́tí bèbí.
Báwo ni ọkọ mi? Báwo ni kújọ́ mẹ́ta? Ọkọ ẹ̀ ń kọ́?
Ó wà, ó wà mà. Mummy, mo wá sí ìsàlẹ̀ ọ̀dọ̀ yín bí báyìí. Wọ́n á ní kí n ya ọ̀dọ̀ yín kí lè tún fún yín ní a little gist.
Kí ló fẹ́ bú bí ọgbọ́n?
Ọlọ́run ti ṣèyanu bẹ́ẹ̀.
Olúwa ó ṣe.
Ẹ jẹ́ kí n gbọ́ kí ló ṣẹlẹ̀.
Di grandma.
Ah! Ọlọ́run mà ṣe. Ah, Ọlọ́run ò ṣeun o, kú oríire ọ̀rẹ́ mi. O ti di grandma o.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, máa lọ, mo lálejò, kó padà wá, máa lọ ibi tó ń lọ yẹn. Ìwà ṣùgbọ́n máa lọ, ẹ máa lọ, máa lọ.
Ó kéde à.
Kó o ṣe o, má sáré rìn o, má rìn jàùjàù o, rárá máa ṣe ni o.
Má grandma ni o. Ọlọ́run bí kò ríire bí èké mi náà, ọ̀rẹ́ mi, mo bẹ́ yọ o.
Ah, ọ̀rẹ́ mi, wo gbogbo yín ni máa pè ní.
Ọgbọ́n ló máa débẹ̀.
Mo ti di grandma, mo máa gbọ́ ọmọ ọkùnrin.
Ó di dandan kó gbọ́mọ pọ̀.
Ẹ máa wá bá mi jẹun.
Lágbára Ọlọ́run.
Gbogbo àwọn atajọ́ ń dájọ́, gbogbo àwọn ọ̀rẹ́ wa pátápátá ni máa pè.
Ó di dandan.
Pátá porongodo.
Wọ́n máa wà bẹ̀.
Ọ̀rẹ́, ojú rí tó. Ọ̀nà àrà níyàwó Jẹ̀lílì tún gbà yọ sí Jẹ̀lílì. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbèsè ayé Jẹ̀lílì lọ́wọ́lọ́wọ́ báyìí, tí n bá sọ pé ó yé mi, mo ń purọ́ fún ẹ ni. Ó tojú sú mi. Ìtorí ẹ̀ ló jẹ́ ránṣẹ́ sí ẹ pé kó má dàbẹ́ ní pé èmi nìkan ni máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Pé kí n sọ fún ẹ bóyá ọ̀nà á ní one or two things tó máa lè ṣàlàyé lórí ìyàwó Jẹ̀lílì.
Kí ló ṣẹlẹ̀ gan?
Ìyàwó Jẹ̀lílì ni o. Lọ́mọ tí a fẹ́ ní ṣe lọ́kà tó ń ṣe pé a kàn déédéé lójú títì, a lọ tọrọ ẹ̀ lọ́dọ̀ àwọn òbí ẹ̀, gbogbo nǹkan tó ń béèrè fún la kó fún wọn. Ṣàdédé ló pe Jẹ̀lílì wípé kò gbọdọ̀ súnmọ́ òun mọ́, òun ò fẹ́ bá jọ ní àjọṣepọ̀ mọ́.
Àbàwọ́n èṣù, ọ̀rọ̀kọ̀rọ̀.
Kò yé mi o, kò yé mi o.
Irú ọ̀rọ̀ wo nu?
Kí ìyàwó lédèdè pọpọ yìí pé òun ò fẹ́ bá jọ ní nǹkan kan pọ̀ mọ́.
Ẹ sọ́ọ̀ ló fẹ́ máa pàṣẹ fún ọkọ ẹ̀ ni, àbọ́kọ ẹ̀ ni wọ́n máa pàṣẹ fún? Àbí irú ọ̀rọ̀kọ̀rọ̀ wo nu ní ìyàwó tá a fẹ́ ní sùlọ́kà, gbogbo nǹkan tí wọ́n ní wọ́n fẹ́ ni wọ́n fún wọn tí wọ́n sì gbà á, àwọn máa pàṣẹ fọ́kọ yìí pé láéláé olóore ọ̀fẹ́ rẹ̀ kò gbọ́dọ̀ wọ paradíṣe òun mọ́? Ẹ kì í ṣe nǹkan tó dáa. Àwọn ẹbí rẹ̀ nǹkan, ṣé wọ́n ti gbọ́?
Èmi ò tẹ́ ẹ mọ̀ bóyá Jẹ̀lílì ti sọ fún wọn because inú tẹ̀ ń bí èmi sí wọn.
Àti ẹ̀ nídìí láti lọ bá àwọn ẹbí àbí ká lọ sí àlọ ọmọ yẹn gẹ́gẹ́ la máa lé jáde. Tó lọ gbalẹ̀ ni àbọ̀ ló ń fún, sóò ló ń fún oúnjẹ ní nílò owó oúnjẹ ni àbí jílẹ̀ nílò ń bọ̀ sóò ní ọ̀wà máa pàṣẹ ní irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo nù? Kí nìkan tó ń ṣe àwọn àní gbà ọ́, àní gbà á máa lọ lé jáde ni kọ́ lọ dálé mọ́sú sílé àwọn ìyá ẹ̀, àwọn ẹbí ẹ̀ níbẹ̀, káwọn náà gbọ́rú ọ̀rọ̀ ọ̀hún, káwọn náà tún wá máa wò níran. Ṣé ó dáa bẹ́ẹ̀ ni?
Ẹ bọ Jẹ̀lílì ò fún mi lọ́rọ̀ sọ. Kò jọ wípé pẹ̀lú gbogbo ìwà rádaràda tó ń wù yẹn, ó jọ wípé Jẹ̀lílì sì nífẹ̀ẹ́.
Wò
Ó fún mi lọ́rọ̀.
Ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wò ó. A lè bá Jẹ̀lílì wí o, torí wípé àyíbá mọ̀ àyípadà àrùmọ̀kọ́lọ́yì ó lè ti wà níbẹ̀ o, nítorí pé sọmọ pọkùnrin lọmọ ti wá, obìnrin ni òun o, àmọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ o. Ẹ̀yìn tó sórí bá ṣe wá wà yìí, a máa bá fà á, tá a máa lé jáde, a máa kẹ́rù ẹ̀ jáde. Ó ń gbowó oúnjẹ, ó ń ṣe gbogbo ẹ̀, ó wá ní nǹkan tó yẹ kí ọkọ rẹ kó ṣe, oníkò sáàyè fún. Ẹ má bínú, jẹ́ ìbéèrè kan, ṣé ọmọ sí ọ̀la jẹ?
Báwo lèmi ṣe fẹ́ mọ̀ nígbà tí mi ò ń ṣe?
Ẹ torí ká tó mọ gbónu, ká tó mọ gbéraga, ká kọ́ mọ̀ bóyá ẹlẹ́yẹ ni àbí kì í ṣẹlẹ́yẹ.
Ṣé bí wọ́n ta mọ́ra?
Mami, ẹ ṣé ẹ rí àwọn owó tí mò ń send sí yín ṣá?
Ah, mo ń rí o. Nǹkan tó ti yà mí lẹ́nu ni pé mo kàn déédéé rí alert from one place to another, gbágbágbágbágbágbágbá. Owó yẹn kàn dúró sórí fóònù mi, ó kàn dúró síbẹ̀, ó kàn dúró síbẹ̀ ni mo kàn kà á.
Mami, kò tí ì tán. Mami, mo ṣe ń mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ ṣe ní sùúrù. Ṣé rí owó yẹn? Ó pọ̀ bó ṣe máa ń gbé wálé. Mi wá fẹ́ gbé lẹ́ẹ̀kan náà kó má rí mi ní rí olè pé mo ja òun lólè. So mo wá ń bù díẹ̀ díẹ̀, òun mo fi ń send ẹ̀ sí yín yẹn. So màmí, tí bá ti bò èyí tó ti tẹ́ mi lọ́rùn, ẹ̀yin náà ti mọ ibi tí mo ń lọ, máa gbé body. Mi ní dúró rárá o.
Ó mọ nǹkan tí inú mi ṣe máa ń dùn. Ìdùnnú òbí ni pé kí òbí àwọn obìnrin ká bímọ tó jọ wá. Fétí àwùjọ mi man o smart.
Mami.
Ó kúkú mọ̀ pé nǹkan ló lóyún fún, ọ̀tọ̀ lẹni tó lóyún fún. Tó bá ti gbé owó yẹn tán, kí ni kó ṣẹlẹ̀? Ọmọ mi wà jápa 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 jápa.
So mami, ẹ̀yin náà ní nǹkan bẹ́ẹ̀ mind. Ẹ̀ dẹ̀ sọ anything fún mi, ẹ̀ kàn dá plan ẹ̀.
Mo sọ fún ẹ, mo tún kó ẹ, o kàn tún fẹ́ mọṣẹ́ jù mí lọ.
Ah, mi ní yóò ṣì. Màmá ni màmá mi, màmá ni màmá tí mo rí, òbí lóbi tí mo rí.
Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ fún yín, ibẹ̀ náà rèé, kò ju bí lọ sẹ́rí tó fi dókè lọ yẹn lọ ọ̀hún yẹn, gbogbo ẹ̀ òun lẹ máa ti ṣiṣẹ́. Mo dẹ̀ fẹ́ kó kálukú ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́.
Daddy sir, ẹ fọkàn ara yín balẹ̀. Ṣe ti rí ìmúra mi? Àgbà bíríkìlà ni mí. Ilé Saheed Òṣùpá, èmi lèmi kọ́. Ṣe rí, tẹ bá fi máa dé bí by next month, gbogbo bí báyìí a máa ti clear four bedroom flat yẹn sà. Tẹ bá fi máa dé bí báyìí, máa ti kọ́, ó máa ti ṣeré gé, ẹnu máa yà yín gidi gan ni.
Ẹ kó ṣiṣẹ́ tó dáa.
Ẹ má wọ ẹ fọkàn balẹ̀.
Ẹ sà, ṣe rí iṣẹ́ ìbò ṣe wà yìí, ọwọ́ àwọn àtọwọ́ àwọn ló wà. Àwa gẹ́gẹ́ bíi kápẹ́ńtà, so táwọn bá ti ṣiṣẹ́ tiwọn, iṣẹ́ tiwa rọrùn. Àwa máa bẹ̀rẹ̀ iṣẹ́ tiwa, kò dẹ̀ ní pẹ́, a máa ṣiṣẹ́ tiwa déédéé bó ṣe yẹ ká ṣe.
Ó ti yé mi, Ọlọ́run ọba yín ṣe.
Ẹ má worry sà, ẹ má di ìwòye ọ̀la.
Ayọ̀.
Ìyá ti kó àwọn tó máa ro.
Ọ̀ ti kó wọn wá, kò kán clear everywhere, everywhere kan clear rẹ̀ dáadáa. Mo dẹ̀ fẹ́ ká ẹ ṣiṣẹ́ yẹn bí iṣẹ́ ni, mi ìfẹ́ kọ́ dàbí ẹ pé. Ẹ kú ọ̀rẹ́ o, ẹ ǹlẹ́.
Ẹ rántí mi sà.
Ìrántí rẹ̀.
Èmi ìyàwó yín, ìyàwó Jẹ̀lílì ni sà.
Ìyàwó Jẹ̀lílì.
Ọmọ yín, bẹ́ẹ̀ ni sà.
Ìyàwó Jẹ̀lílì.
Bẹ́ẹ̀ ni sà.
Táwa bá ṣe wedding níjọ́sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ rẹ̀ ìwọ ọ̀dọ́ mọ̀mọ́ àfọ àbínú mọ́ bínú torí Ọlọ́run pẹ̀lẹ́ mú ọ̀dọ́ mọ̀mọ́ èmi tètè dá yẹn mọ́ mọ́ bínú sọgbọ́ ṣé dáadáa ni pẹ̀lẹ́. Ah, báwo ló ṣe rìn? Kí ló ṣe mọ̀ pé bí mo wà?
Ẹ mo ti pé bàbá ọkọ mi sọ wọn lọ sọ mi pé ẹ wà ń bíbà.
Ẹ ló fi wá ǹlẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ǹlẹ́.
Ẹ mo wá rí yín fọ̀rọ̀ kan ní sà.
Ṣé kò le?
Ẹ kò le rárá sà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ ọmọ yín náà ni mo wá fi sùn yín sà.
Ẹ Jẹ̀lílì.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe fún ọ?
Ẹ daddy, Jẹ̀lílì ti change gan. Jẹ̀lílì ò kì í wálé mọ́ torí pé ẹ òun ti ṣe gbá òun ṣàwo gbaṣẹ́ kan gbaṣẹ́. Jẹ̀lílì ò kì í wálé mọ́, ọ̀sẹ̀ kan ọjọ́ 2 Jẹ̀lílì lè máa wálé daddy. Èyí owó oúnjẹ èyí wálé kò sí èyí tó ń ṣe daddy.
Ìyún Jẹ̀lílì náà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún un.
Ibo ni Jẹ̀lílì ti wá rí ìwà rádaràda rádaràda báyìí náà? Kì í sì ṣe bẹ́ẹ̀ o. Ẹ kí ọ̀wọ́ fọkàn balẹ̀ ṣọgbọ́n mọ́rò o mọ́rò o, torí mi ò fẹ́ kó o yòrò, torí tó bá ronú o lè lọ yòrò, torí náà mo ò sì fẹ́ kó o rò rárá. Ṣé yóò bá mi yọ fi sílẹ̀, èmi ò bá sọ̀rọ̀ Sọrí Jẹ̀lílì tó ń wò yẹn, ọwọ́ mi báyìí ó ní ìyá rẹ̀ bí sí. Kò sí tí mo lè bá sọ tí ò ní gbọ́, bá sì bá sọ̀rọ̀ yọ gbà náà ni. Kò sọ ó máa wálé, èmi ò rí ń bá ti rí báyìí wọ́n bá sọ̀rọ̀ ni.
Nípa yín sọ̀rọ̀ yìí kò sí nílé.
Kò sí nílé báyìí.
Kò sí níbi iṣẹ́ torí mo ti pe ibi iṣẹ́, wọ́n ní kò sí níbi iṣẹ́.
Má bínú, ń bá sọ̀rọ̀. Bó ṣe wá sọ fún mi, wàá rí pé yóò ṣe ń gì. Wàá rí pé yóò ṣe ń gì torí ń bá sọ̀rọ̀ tí ó fi yí padà ni. Sọ gbọ́ ńlẹ̀, má bínú, má gbèsè mi, sọ gbọ́, má gbèsè mi o. Ńlẹ̀, ṣé báyìí náà ló ń lọ? Mọ̀ sùn mọ́ jẹ́. Àyè ń bá sọ̀rọ̀, ìgbà wo lọ́wọ́ ya lọ́fẹ̀ẹ́ ya ọmọ burúkú bá wọn?
Ó kò ní change náà ni. Mami, mami.
Kí ló dé? Kí ló dé? Má jẹ́ rúbà mi ò jẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀.
Mami, dà pé òkúta ṣẹ̀ṣẹ̀ tí ń yọ màmí, ó ti ń fúnra.
Ọ̀gbẹ́ni lójókòó jàre, tó bá fura ńkọ́? Bò bí mo ṣe wà yìí, mò ń lọ síbì kan nítorí ẹ̀ náà, nítorí ọ̀rọ̀ yìí ni. Tó bá ti di láàárọ̀ làwọ̀ náà wàá bá mi, màá mú ẹ débì kan.
Ẹ ṣú ọ mami pé kò ní mọ̀.
Mo ní kò lè mọ̀, màá mú ẹ débì kan sẹ́ẹ̀.
Mami, fẹ́ wàhálà.
Wàhálà kí ni? Ọlọ́run ṣé o ti lóyún fẹ́ni tó máa lóyún fún dẹ́ni, kí ló fẹ́ fura fún? Tó bá di láàárọ̀ làwa bá mi, màá mú ẹ jáde. Ìyẹn ló wá ṣe kíní fún. Ọlọ́run ṣé o ti lóyún fẹ́ni tó máa lóyún fún, kí ló dé? Máa lọ sí.
Mami, kò ní sí wàhálà.
Ṣé ọkọ kò ṣe é? Mo ní kó máa lọ, èmi ni mo bí ẹ, èmi nìjà ẹ. Máa lọ, tó bá di láàárọ̀ làkọ̀ wá kókó wá bá mi, èmi náà ń jáde lọ ni.
Àyà mi ti ń já o.
Ló jẹ láyà.
Ṣó mọ nǹkan tí mo rí lè níṣà? N máa fẹ́ rí epo màá ní. Tèmi sì ń dunnú wípé epo ti wálẹ̀. Bí ṣe yàwọ̀ ilé epo kan nìyẹn. N bá ní kan ta epo 20 litres. With the belief wípé 860 tán gbé sí náà ni à ń rà. Mi ò wo kejì. Wọ́n ti tà tán kan tó sọ fún mi pé 930. Owó tó wá, Ọlọ́run tẹ̀ ṣe. Ọlọ́run ló ní mú fóònù mi dání, òun náà ni mo fi ṣe transfer. Pọ̀ níbo wá nílùú yìí lọ. Lépo tó ti ń wálẹ̀, ẹ̀ẹ̀kan náà, wọ́n dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní gbé lọ sókè.
Bàbá, ẹ má jà tanra wa jẹ. Ṣe rí ọ̀rọ̀ ìlú ìsùúrù ló gbà, sùúrù lóògùn èṣù. Béèyàn bá lóun ò ní rẹ́rìn ìta ni ó bẹ̀yìn. Ibi ẹnìkan ti ń sunkún Ọlọ́run jẹ́ òun ó réyìn jàgbàdo lẹ́nìkan ti ń sunkún Ọlọ́run bóun fètè bó tóun ti hàn hàn ọyọ́ gbogbo ní yí ọdún. Ṣe rí kò sí nǹkan tá a lè ṣe. Ṣe rí àwa yìí tá a fẹ́ sọ pé à ń sagbára, à ń ṣe kinní, àbá ń báyàn jà, àbá ń sọ̀rọ̀ lórí rẹ̀. Kò dọ́dọ̀ wọn lókè lọ, àwọn ọ̀tí ẹ̀ mọ̀ pé nǹkan kan o. Orin táwọn ń kọ lókè lọ́hùn ni bámúbámú mo yó, àwọn ọmọ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan.
Ó tiẹ̀ dà. Ibi ni mo bá yín. Bàbá Jẹ̀lílì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí ló dé tẹ́ fẹ́ dalé mi rú? Ṣé ńgbà tí Jẹ̀lílì ọmọ yín wá toast mi, tó lóun fẹ́ fẹ́ mi, ṣó sọ fún èmi pé bàbá òun lòun fẹ́ fẹ́ mi fún? Kí ló wá dé o tẹ́ fẹ́ dalé mi rú? Àti ẹ̀gbọ́n tí ìyá ọkọ. Ọlọ́lẹ̀ ti bá mú wọn kúrò lẹ́ka tó dé. Èwo tún ni ti bàbá ọkọ ìjọ̀gbọ̀n, bàbá ọkọ ọ̀rọ̀? Kí ló ṣẹlẹ̀? Tẹ́ ló ń sọ fọ́mọ yín pé tó bá ti délé o, kó má jẹun yàrá ẹ̀ mọ́ o, kó lọ fẹ́ ìyàwó mi o, ẹ jọ̀ọ́ kí ló dé? Ẹ ẹ̀ẹ́dẹ̀ fi tí yín ṣe tí kẹsọ́ lè yín kẹ́ má dalé mi rú. Kí ló há yín lẹ́nu? Kí ni hà?
Ọ̀ya kọ́ sùúrù. Ibi tó dé, ibi tó gbámúlàdé ni kò jó dé o. Ẹ má jíjú ẹlẹ́yà dọ́dọ̀ tèmi o. Sọ́dọ̀ ẹ̀ tó gbogbo ọ̀rọ̀ tó ń sọ inú tèmi ò gbọ́, ò lè má bá mi sọ orú ẹ̀ tó bá jẹ́ pọ́ ọmọ mi ni bá ní ọkàn jẹ́yàwó ọmọ mi o. Gbogbo ilé tó kọ́ga sókè bíi alákàn yìí kò tó kò ṣe kankan lára mi.
Ẹ̀yin àtẹ̀yìn méjì ìṣẹ̀bẹ́ iná lẹ́jọ́ ń pátẹ́jọ́ ń kú, ẹ̀yin bàbá àgbàyà, ẹ̀yin bàbá tó kú má lọ yìí. Ṣájọ́ ń pẹjọ́ ń kú kọ́, ẹ wo, ẹ má dalẹ̀ tèmi ro, ẹ fi lé mi lẹ́gbẹ̀ẹ́ fọkọ mi lẹ́gbẹ̀ẹ́ Lílì ni mo fẹ́ fi ṣe bàbá ẹ̀. Lílì ni mo fẹ́, ẹ jọ, tẹ́lẹ̀ bá rí ibi lọ, tẹ́lẹ̀ bá rò pé kò wù yín
Kí ló dé tó ń dá olórí burúkú obìnrin yìí lóhùn?
Èmi.
Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ìgbà tí Jẹ̀lílì wá bẹ, ó wá tòsí mi, ó wá ṣe, ó rí pé lórí burúkú ni ẹ́. Tọ́ bá ń dárúkọ ìyàwó, ìyàwó gidi, táwọn obìnrin tọ́ ń dárúkọ, tọ́ ń wóbìnrin gidi, ó yẹ kó máa fọwọ́ bojú ni. Wọ́n ń pè ìyàwó, ìwọ náà nawọ́. Ṣó yá wèrè ni? Ṣó sínwín ni?
Rárá.
Ó wá bọ́ síwájú mi, ó wá bẹ̀rẹ̀ sí ní jójú ẹlẹ́yà wájú mi, ó náà sọ̀rọ̀. Ìgbà tí tàtàtàtà, ìgbà tí Jẹ̀lílì wá tòsí, èmi ni mo ní kó lé ẹ. Mi ò yọ sọ, mo ní kó lé ẹ nítorí pé òun ṣe ìyàwó.
Ẹ̀rí pa
Òun ṣe ìyàwó alálùbáríkà, òun ṣe ìyàwó tó fi ń tọrọ, kò ní òun ṣe ìyàwó téèyàn lè fi yangàn yìí pé ìyàwó ọmọ mi nìyí. Olórí burúkú nìyí.
Àmọ́ pé báyìí ní ìdílé yín ṣe rí. Lẹ́yìn ìgbà tá a ti fẹ́ ẹ tán láṣẹ wá rí pé Òṣìṣkò family láti lọ mú yàwó. Ó ò ta rárá. Ìwọ wá bọ́ síwájú mi. Ṣó yá wèrè pàápàá ni tó fi ń bọ̀ wájú mi? Kí ló gbójúlé? Tí ò bá sí bó ṣe jẹ́ ni mo mọ nǹkan tí mo lè ṣe fún ẹ.
Kò sí nǹkan tẹ́ máa ṣe.
Wọ Ó kàn jẹun lásán, ó wà lé ọmọ mi, ó kàn jẹun jẹun jẹun, ó yé ò pa látọdún tẹ́ ti fẹ́ra yín náà, ijó yìí náà ni.
Kò sí nǹkan tẹ́ máa ṣe.
Ọ̀rẹ́ mi,
Àbó máa rí Yá yìí.
ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Gbọ́gbọ́gbọ́.
Ṣé ìyàwó nìwọ yìí?
Ó ti ní sùúrù jù, ó ní sùúrù jù. Sórí sùúrù tó ní yìí, ó bí mi nínú gidi gan ni, torí pé kì í ṣe bó ṣe yẹ kó sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ ọ̀wá mọ́rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan wá sọ fún lẹ́ni tó kọ́ sọ̀rọ̀ orí burúkú fún eléyìí tó dàbí odò yíbò yìí tó kú tí ò rí nìkankan lọ, òun ìbáríbi tó dáa yìí a máa wá wọ̀ síbí yìí. Ọ̀pọ̀lọpọ̀ bí òtútù ọba sí inú rẹ̀ wọ́n dùn nígbà tí wọ́n fi fẹ́ mọmọ bó ṣe rí inú òun àti igi snooker mi mẹ́ni tó sanra jù ṣèbí lẹ́yìn ìgbà tó dé àyè ìtọ́ni ìsinsìnyí náà ni wọ́n bó ṣe wú létè tó pọ̀ kọ́sẹ́ ẹ̀kẹ́ tí ò gbé mu yìí àbọ̀ nǹkan ni.
Ẹjọ́ yín kọ́ sà, mo tẹ̀ wá rí láti pẹ̀jọ́ ń kọ́ra yín ni.
Ìwọ àti
No wonder ẹ kúkú jọ nílé náà ni.
Èmi ò kọ́lé.
Ẹ má dalé mi rú.
Mi ìkọ́lé mi ìwọ́dà, no wonder yìí ìwọ́dà.
Jẹ́jẹ́ ni mo fẹ́.
Ọmọ ṣe o, ọmọ ṣe o. Tí bá fọ́ ní etí ẹyọ kan, tó bá ṣe kòsà ní etí rẹ, ó di 2028 kó tó gbọ́ràn.
O ẹ ò ní dáràn o fẹ́ fọ́ ìyàwó ọmọ ẹ létí.
Wọ́n fọ́ létí o. Tó bá jẹ́ pé ìyàwó ọmọ mi gangan ni wọ́n ní wọ́n fọ́ létí, wọ́n lù sọ́dà bó ṣe wá dúró eléyìí lọ́wọ́ dúró síbí, lọ́wọ́ dúró síwájú ìwọ tó jẹ́ bàbá ọmọ lọ́wọ́ débi lọ́wọ́ ń ṣe báyìí.
bẹ́ẹ̀, má ṣe
Àwọn táyé kẹ́hìn náà wọ́n ń ṣe ìfúnnu kẹ̀kẹ́, wọ́n ń gbẹnu sọ́sì, èyí náà wọ́n ń ṣe báyìí, ní í ṣe báyìí, ní í ṣe báyìí níwájú rẹ. Mo ti ní sùúrù, mi ò bínú mọ́.
Pẹ̀lẹ́.
Joyè àsùkúròjà òjò ẹkú òjò.
Ọ̀gá, ẹ kúrò náà.
Ah, báwo ni? Ah, madam.
Ọ̀gá, lórí ọ̀rọ̀ ìtajọ sọ, torí ẹ̀ mo ṣe wá. Mo fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn kó lè yé ìyàwó mi. Kò take it easy fún mi rárá.
Ẹ sà, before kẹ́ tó sọ anything. Ṣé ẹ lè believe pé gbogbo ìkò faithful rárá nínú marriage wa? Ṣé yẹ kí gbogbo ìmọ̀ cheat on me? Ó wá ń fẹ́ ọmọbìnrin kan tó láwọn jọ ń ṣiṣẹ́. Tíráyọ̀ ó wá fẹ́ yẹn, ṣó yẹ kó máa ṣe bẹ́ẹ̀? Wọ́n ṣe rí wọn lóòótẹ́, lọ rí wọn kọ́nà, lọ rí wọn lẹ́gbẹ̀ẹ́ mọ́tò káàkiri káàkiri. Wà wá máa wọlé lóru, wà àgbà mi ò ní wálé, wà ní ọ̀gá rán iṣẹ́, ìwà àti pẹ́pẹ́ sí o, ìwà àti Tíráyọ̀ náà lẹ́jọ́ wà nínú hòtẹ́ o, ẹ̀ travel, ẹ̀ ṣe gbogbo ẹ̀.
Madam, mo gbọ́ nǹkan tó sọ, mo gbọ́ àgbọ́yé ẹ̀ gan. Tí n bá ṣe mistake, o trust ọkọ ẹ̀. One, secondly, ọ̀nà ọkọ ẹ̀ ń gbé obìnrin kan káàkiri. Ó tún máa dárúkọ obìnrin oní Túnráyọ̀. Túnráyọ̀? Ṣé n fẹ́ kí ọkàn yé ẹ̀yin obìnrin? Ẹ kì í rí òótọ́, irọ́ lẹ máa ń mú níbàdà. Túnráyọ̀ tó ń sọ yẹn kì í ṣe ẹni tó ń ṣe nonsense o. Ẹni tó wà responsible ni. Kó lè mọ̀ tọkàn bá true, ọkàn tèmi true tí mò ń bá ẹ sọ̀rọ̀. Túnráyọ̀.
Yes, dear.
Báwo ni?
Mr. Jelly.
Túnráyọ̀, báwo ni?
Sure, okay.
I'm okay.
She's for
Nothing.
Oh, madam, this trial. Àtúrà tó ń sọ yìí kì í ṣe àlè ọkọ ẹ̀kọ́ kan pa wọ́n pọ̀ o. Mo kò tó bá fẹnu sọ fún ẹ ò ní gbà wá fi kí mò ń bá ọkọ ẹ ni. Bọ̀ kó lè mọ̀ ẹ́ pé tested and trusted nìkan tí mo bá sọ fún ẹ. Lórí trial tó ń sọ yìí, bó ṣe jẹ́. Túnráyọ̀, sórí ilé ayé tó rí, Ọlọ́run dídì pé oníkálukú sí ilé ayé pẹ̀lú ìwà oríṣiríṣi. Àmú tí wọ̀ ẹ́ mo wúrò wà tó ní, ó jẹ́ kí n máa mọ orú ọmọ tó jẹ́. Ṣé gbogbo ṣe pọ̀ láyé yìí, gbogbo obìnrin kọ́ lóbìnrin o, àwọn obìnrin kan wà waste product ni wọ́n. Tọkùnrin bá ṣe mistake da ẹnu kọ wọ́n, ìjọ ìlọkùnrin ti ń ṣòro. Ọmọ yẹn gbà o, kò gbà o, ọkùnrin ti ọkọ ní problem náà because àbìlú wà lára àwọn gẹ̀ yẹn bí wọ́n dẹnu kọ wọ́n. Tọ́lọ́ bá fún yàn ní obìnrin tó wà responsible tí yàn rí láti ojú lásán ìtún pé ẹni àgbàríkà lè.
Ṣùgbọ́n tí mo máa ń bẹ ṣáàtì ẹ̀ kò ń ṣeré ṣeré o, fẹ́fẹ́ ni. Tó bá lè gbọ́ nǹkan tí bá ń bá ẹ sọ tó fi tèmi ṣe, ọmọ ò ní problem.
Ọ̀gá, bẹ́ẹ̀ ni, òdodo ọ̀rọ̀ lẹ sọ, torí àwọn àgbà bọ̀ wọ́n ní ó yẹ ká fi ìmọ̀ kún ìmọ̀ ká lè jèrè ara ẹni, nítorí pé ọgbọ́n ẹnìkan kò jọ rárá. Látìgbà tí náà ti wà pẹ̀lú yín, ẹ hùwà burú sí mi, bẹ́ẹ̀ sì ni ẹ dẹ̀ ń ṣe dáadáa. Tí èèyàn bá nírú yín náà kò bad, èèyàn kan á tún lè ní peace of mind. Torí láti bí some years tá a ti wà, mi rí wàkíwà lọ́wọ́ yín. No problem about that.
Ah, pé tó bá accept mi, kò sí wàhálà. Àwọn ṣọlẹ̀ bí ṣe ń wo mi, ẹni bá rí mi ríran gidi ẹ, ẹni bá sọ mí nù, ó sọ yàn nù. Kò wá tún ṣèyàn nìkan ló máa sọnù, ayé àtọ̀nà ẹ ló sọnù. Ìgbà tí mo máa ń pè Túrà ọ̀jẹ̀ ẹni tó wà responsible tí mo fẹ́ fẹ́, mo wá fi ti ọkọ ẹ pé anywhere tó bá ti ń lọ máa mú lọ. Má yẹ kó hàn sí anybody pé èmi gangan ni mò ń fẹ́ Túráyọ̀, kò sí kan tó pa Túráyọ̀ àtọkọ ẹ̀ pọ̀.
Ah! Ọ̀gá, tí ní kó bá mi.
Ẹ̀ka, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Tí bọ́rọ̀ ti níyànjú sí o ti àbí o ti àbí.
Kí ló dé?
Ìṣẹ́jọ́ mi, mọ́mì ni.
Mọ́mì wo?
Mọ́mì ṣe kí ni?
Bíbí.
No, madam sọ̀rọ̀, mo ní tí mo lọ, mọ́mì wo?
Ọ̀gá, ẹ ti fi tí kó bá mi wọ́n, mọ́mì ni o máa ìdí ẹ.
Ah, no, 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 no.
Mi.
Ah, mọ́mì kọ́, Over jealous ló ṣe é.
Mọ́mì.
Ọ̀gá, ẹ bá mi bẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí mo rí i pé ó ti ń fẹ́ Túráyọ̀, mo lọ sọ fún mọ́mì. So, wọ́n fún mi ní ọkùnrin kan. Mo ti lóyún oṣù 3. Ìdí tí mi ṣe jẹ́ kó súnmọ́ mi nílé nìyẹn.
N tó ń jẹ́ kó máa yé wa ni wípé ó fi pé ọkọ ń fẹ́ Túráyọ̀. Àbí? Ó wá sọ fún mọ́mì ẹ̀, wọ́n wá fún ẹ ní èèyàn kan. Ẹ wá ṣe kí ni? Ẹ lóyún.
Lóyún oṣù 3.
3 months.
Ìdí nìyẹn tí mi ṣe jẹ́ kó súnmọ́ mi mọ́.
Ọ̀gá.
Tí ọkọ ló lóyún ni.
Ọ̀gá, sí ara ọmọbìnrin mo ti èmi àti ẹ̀ ti súnmọ́ra kẹ́yìn sí more than 4 months. How come? Fathia.
Ẹ bá mi bẹ̀.
Fathia. Olóyún 3 months mọ́ mi lára. Ìwọ olóyún 3 months mọ́ mi lára fún ọkùnrin mi.
Rọra jọ̀wọ́, rọra jọ̀wọ́. Owó jíjẹ, owó jíjẹ, ó ń bà fẹ́ jẹ́. Ó tún fẹ́ kẹ́, ó ń bà fẹ́ jẹ́. Fi sùúrù ṣe o. Bíbí ṣe ṣe jẹ́jẹ́, ṣe sùúrù.